Bá láǹfààní àti ṣẹ̀mí mo míì tó jí sáyé, máa rántí pé ogun ló wá jà ọ́.
Ajá mi ti ń dọdẹ kò pẹ́ ọjọ́ ti pẹ́.
Tani, who are you?
Máa ń lọ máa ń bọ̀ ìgbà tí mo dàgbà tán ni mo tó mọ̀ pọ́jà náà ń jù sínú school bag.
A man can choose to be upright and focused with a strong determination to achieve goals. But how long can it last with his vision in a world full of troubles and difficulties?
Jẹ́ kọ́ mọ̀.
Bàbá, mo fi pé business tí ọgbẹ́ ìwé execute, àwa tá ti pẹ́ ní business ní ẹ̀ka handle iṣẹ́ yìí.
Wọ́n máa fún mi ní ₦10 million.
Oh, dẹ̀ calm down, kò ní sùúrù fún mi.
Èyí tí ajá fi ń bọ́ ọmọ ẹ̀ ṣeré, òun ló máa fi gé jẹ o.
Hello.
From the producer of Investigation and Lẹ́yìn Òkùnkùn comes another hot and intriguing movie, Ọ̀daràn Culprit.
Jídé òkú.
Jídé kò sọ́kọ̀.
Nù na bàbá Jídé kan náà.
Jídé Àwòbọ̀nà.
Kò ṣe Jídé Àwòbọ̀nà bàbá.
Jídé jẹ lọ lọ́dọ̀ èmi ṣáínà.
Mo mọ ẹ̀tọ́ mi, mo kàwé, mo dẹ̀ mọ nǹkan tí ó mì.
Ogún ọdún a máa jóni lọ́wọ́, tá a bá gbọ́jú ẹni tí a ń ṣọ́, a ò lè gbọ́jú ẹni tí ń ṣọ́ ni o. You can try to cover your past, it will haunt you someday.
Ohun tó máa ṣe ẹ ló máa ṣe sórí line tó mo fi ń bá ẹ sọ̀rọ̀ ẹ tí yọ̀ dànù kó kan kó tún get me. Ṣáná máa rí ẹ o.
Mo tún fún mi láti pariwo pé mo wá sílé fíẹ́ǹsì mi láàárọ̀ kùtùkùtù. Mo bá obìnrin mi bẹ̀, obìnrin àjèjì for that matter.
Ó dẹ̀ ṣọ́ pé kò ń ṣe pé ìwọ gangan ló fẹ́ ṣe.
Èmi.
Lẹ́kàn kọ́.
Wọ́n ní àwọn Interpol mú ní London pé ó lọlé aṣẹ́wó tún lọ ń jà ń bẹ́ẹ̀.
Mo lérò pé tí ń dàgbà ó yẹ kéèyàn ti fi irú àwọn wà bẹ́ẹ̀ lẹ̀ náà.
Mo mọ everything, but you keep talking about it every time bí pé òun force mi, ó kọ́ dàbí pé òun deliberately máa múnú mi bàjẹ́ ni.
Ọ̀daràn Culprit. Sinimá àgbéléwò tó kọ́ni lọ́gbọ́n tó sì tún fúnni lóye. Written and produced by Ọlákúnlé Ọlábọ̀dé, Big Cass, Oyèbámijí Òjó àti Túndé Kọ́mọláfẹ́ ló direct ẹ̀. Àwòtúwò ní ẹgbàá bẹ́ẹ̀. Ọ̀daràn Culprit. A To see
Ṣé máa gbé ọmọ àdábà sí? Máa gbé ọmọ sí dáhùn. Máa gbé ọmọ àdé kan, ṣé máa gbé wá sínú iṣẹ́ ni? Tí o bá bí tú èrì kò lè wá bí.
Ìgbà mi dọ̀wọ́ rẹ, Ọlọ́run ọba. Àsìkò mi dọ̀wọ́ rẹ o, ọba ọlọ́lá. Ìgbà mi dọ̀wọ́ rẹ, Ọlọ́run ọba. Àsìkò mi dọ̀wọ́ rẹ o, ọba ọlọ́lá.
Dá mi lọ́lá, fún mi lówó, olówó láyé láyé. Dá mi lọ́lá, fún mi lówó, olówó láyé, kí n rí tèmi ṣe.
Ìbà yín tó láyé, mojúbà o, ẹ jẹ́ kí bàbá mi kalẹ̀. Ẹ mojúbà ọmọdé, mojúbà àgbà, mojúbà ọkùnrin, mojúbà obìnrin. Ajé mo pè, ajé mo pè, ajé mo pè ooo. Ajé wá fi lé mi ṣe bùgbé. Èmi Àkànní dúró dọ́là. Ẹ mo wá pè wọ ajé, kájé máa bá mi gbé, kó fi lé mi ṣe bùgbé, kí n máa mówó nú owó. Láti sìn lọ, gbogbo olóore mi kó máa wá mi rí. Ọkùnrin ni, obìnrin ni o, ẹni gígùn, ẹni kúkúrú, aláwọ̀ funfun, ènìyàn dúdú, gbogbo ẹni tí èmi bá wà lọ́wọ́ wọn kí wọ́n wá mi rí. Tí wọ́n bá ti rí mi báyìí, nǹkan ṣe ọwọ́ wọn, bọ́ọ̀ bá ṣe ọwọ́ wọn, kó má ṣe nísìnyí. Ajé mo pè ooo.
Náà tẹ bá ti jáde, ẹ máa wọlé. Àti pé ìgbà mi wà, ìwọ náà máa lọ́rọ̀ wa, tó bá gbọ́rọ̀ wa báyìí, ọ̀rọ̀ tí ó kàn yàn lọ́wọ́, tí ó kàn yàn lẹ́sẹ̀, òun ni ọmọ sọ.
Ok, bó bá jẹ́ bẹ́ẹ̀ ni mi sọ fún ẹ mọ́.
Wá sọ nǹkan tó fẹ́ sọ báyìí nísìn, torí aṣọ ẹ dàbí drawing book, ọ̀fẹ́ mọ gbéraga máa lọ́nu. Ah, ìwé wọn nìkan lọ́kọ̀ wa mọ́tò ni bàbá wọn wa tírélà nǹkan, torí pé àwọn ọ̀gá ó máa wa aṣọ funfun, wọn náà mọ̀ dọ́gbọ́n wa aṣọ funfun, aṣọ funfun tiẹ̀ dẹ̀ ló ní blue nù yìí.
Ọlá bí bá a ṣe jọ jẹ́ ni o.
Ó yá, sọ nǹkan tó fẹ́ sọ.
Ńgbà tá à wà nù mọ́tò, ọ̀gá sì mẹ́ńṣọ̀ rẹ̀ níjẹta.
Èmi?
Ẹ nà, a máa ń fọ̀rọ̀ ẹ ṣe debate nínú mọ́tò ni.
Debate?
Ẹ nà.
Wọ́n ní mo kó palliative nù.
Irú àwọn ò sọ bẹ́ẹ̀.
Ẹ kí wọ́n lè ń debate.
Wọ́n láwọn ò nídìí ẹ mọ́ ń bí. Mo wá sọ fún ọ pé ọ̀gá, kí ló tẹ̀ ṣe nídìí ẹ̀? Wọ́n ní nítorí pé àwọn kan wò pé remote ni gate àwọn ń lò, pé kókú máa lọ. Àmọ́ náà ẹ sà, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn sà o, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn o. Bọ̀ nígbà tó ṣáà jẹ́ kí n rí ṣàmọ́ àgbà wẹ́ ẹ dẹ̀ ráwọn ọ̀rọ̀ yẹn náà sọ. Ṣùgbọ́n tẹ bá le, mo ní àánú wà ń lé, ọmọ wà ń lé, wọ́n máa jẹun. Gbogbo àwọn miscellaneous tó dẹ̀ níta náà tó ń pè
ẹ́. Ẹyin rọrọrọrọrọ, ah, ṣé ìwọ wá sọ fún ọdẹ sọ pé ọ̀gá rí sọ, ọ̀gá ò rí sọ.
Kí ló dé?
Ah, tọ́gà bá ro ti remote nìkan, automatic náà ro wọn ro manual. Níjọ́ tí bá ti remote bá bàjẹ́ àbí tí remote bá bàjẹ́, sọ́wọ́ kọ́ la fi sí gate.
Ah, tí remote bá fi bàjẹ́, wọn a gbọ́dọ̀ get mi lọ́jọ́ yẹn.
Èyí mi àti wá wọlé
ńkọ́? Ó yá, mú remote wá. Kó wá lọ sí ní manual, bóyá o lè dá sí. À ń sọ ká gidi borí.
Èmi máa fọ́ kíní dànù. Ṣé tí lift bá bàjẹ́, àwọn èèyàn ní jáde nínú lift bá.
O kí ló dé tó ṣe ń hùwà bí àwọn hoodlums báyìí?
Èmi ní hoodlums? Èmi ò ṣe hoodlums o, youth ni mí. Hoodlum is a hoodlums. Àwọn náà ń já shop. I'm a youth. Torí nǹkan tó dẹ̀ sọ, mo lè protest lọ síwájú ọ̀gá.
Wàá protest?
Yes.
O fẹ́ lọ, wọ́n fẹ́ loot.
Má lọ bọ̀ Why tí wọ́n ṣe fẹ́ lé mi kó lẹ́nu ọ̀nà?
Wọ́n fẹ́ loot àbí?
Loot.
O fẹ́ máa lọ loot àbí?
Má ló gbé má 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 má.
Kò sí wàhálà.
Ah.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ tún ti bẹ̀rẹ̀ ẹjọ́ òṣì yín, ẹ tún ti bẹ̀rẹ̀ ẹjọ́ láàárọ̀ kùtù. Anyway, Gaji.
Yes, baby.
Did you just call me baby? Anyway, oh no, tí ẹ ní sense no. O ṣáà ti ṣe gbogbo nǹkan tó ní kò ṣe, àbí?
Mo ti ṣe.
Okay, fine. Ẹ lè continue ẹjọ́ òṣì tẹ̀ ń rò.
Ah, ọ̀gá o. Gaji, oríṣiríṣi PA lèèyàn máa ń rí o.
Ẹ nà.
Bẹ́ẹ̀ irú lady yìí, obìnrin kan wà ládùúgbò wa, PA ló náà máa ń ṣe. Tóun àtọ̀gá bá jáde báyìí, yóò lọ jókòó sí ibi tọ́gá fẹ́ jókòó sí ni. Àbí bẹ́ẹ̀ ni kò ní first lady.
Kí ló dé?
Ọjọ́ kan lọ̀gá fẹ́ wọlé náà, bàbá yẹn máa ní, ah, wájú ló yẹ kó jókòó sí, ló ṣẹ̀ṣẹ̀ sorry, sorry, sorry.
Àgbà wọn ò ní mọṣẹ́ wọn. Wọn ò ní mọṣẹ́ wọn.
It's not manner of the working.
Àtọ̀ àtọ̀, wọn ò ní administrative of knowledge.
Gaji. Ọ̀gá.
Good morning, sir. Fine, sir.
Ṣé tí wọ́n dúró tó fara ti pílà?
Mo fa mo lè má dá dúró ni sir.
O lè dá dúró. O ti darúgbó tó yẹn.
Rárá sir.
Oh, my friend lọ ṣí gate ká jáde.
You are welcome, sir. Thank you, sir.
Anyway, tó bá ti ṣetán bẹ́ẹ̀, kó pè mí so that màá mọ time tó ṣetán, torí a ṣì máa hook up later, à ń jáde. So that's just it. Kò take care. Bá mi pè Gbénga. Thank you. Gbénga, thank you. Jọ, mo máa gbàgbé hard drive tó yẹ kí mo wá sọ́fíìsì, mo gbàgbé ẹ̀ sílé, kò tí ẹ yé mi ṣe ṣe yẹn. So mo fẹ́ kó lọ sílé ńsìn, Gàjí á gbé ẹ lọ. Tó bá gùnkè, wàá rí ibi níbi lobby ká tó dé ẹnu ọ̀nà master bedroom yẹn.
Okay, sir.
Wàá rí shelf kan bẹ̀. Ibẹ̀ ni ó dẹ̀ kí mo gbàgbé ẹ̀ sí, I'm sure. Ibẹ̀ ló wà. Ibẹ̀ ló wà, I'm sure of that. So ẹ sáré lọ ńsìn, kẹ́ má pẹ́. All right, má pẹ́.
No problem, sir.
Má jẹ́ kí Gàjí gbé ẹ káàkiri o.
Ah, àtọ́, sir.
This invitation.
Ta ló pe date wọ̀nyí báyìí? Ah.
Ó ga o, ètò ìdú kí ló dé tẹ́lẹ̀ ṣe máa ṣe bí pé òun ló kó gbogbo àjọ nulẹ̀? Á lè máa gùn wá gírígírí bíi pé
Wo agbára tó gba ọ̀gá gbélé lọ́wọ́ ni ló ṣe wọ́n ń gùn wá báyìí, àdẹ̀jọ́ ń gba sálárì ni o.
agbára kí ni ọmọọṣẹ́ ni ọmọọṣẹ́ làwa náà, ìwọ ló ṣì.
Ó sú mi.
Á lè máa.
Ló jẹ́ àmọ́ sọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀ jáde.
Gàjígàjì, bó o ní sẹ́ kúṣẹ́ látàárọ̀.
Yeah. Mo àwa máa nìyẹn.
Tí o sì nǹkan kí ni ìwúlẹ̀ tó wá ní wá sí.
Ọ̀gá ló ní pé kí n gbé ọmọọṣẹ́ wa wá sílé, báwọn gbàgbé nǹkan kó wá sáré bá wa mú.
Ọmọ àti sọmọ pàjọ wà ní tó bá rí yàn advice èmi á sọ fún ẹ.
Ọmọọṣẹ́ wa. Alright.
Ìgbéraga ẹ ti pọ̀ jù.
Lọ́nà wo?
Bọ́ bá lọ fún kánsẹ́lọ̀, ṣé Ọlọ́run jẹ́ kó jẹ́ kára àdúgbò gbádùn lórí pé àwọn mọ́tò máa wọ bó ṣe pọ́kẹ́tì. Ẹ ní kí ni?
Òkèlè, ọ́fíìsì mi ni mẹ́. Ní ọ̀dọ̀ mi, inú ká yẹn.
Inú ká ìwò.
Sọ ara tí mo dẹ̀ lè dá ń bẹ̀ pé mi rò pé anybody ló lè bàjẹ́ bí kìrì lọ́ mi. Ṣé wọ́n?
Mo rí jẹ́ kí ìrìn lọ́wọ́ tiwa náà.
Ẹ ṣítọ̀dọ̀ kí mi náà ṣítọ̀dọ̀ mi.
No, ọkọ̀ àgbẹ̀ ni ó yàtọ̀ sí ilé àkọ́gbé.
Kájọ máa lọ lọ́rin ọ bóyá kájọ fẹ́ dé mẹ́kọ̀ọ́.
Ṣé màá gbalé lọ lọrin ni?
Ah, mi mọ̀. Mi mọ̀.
Ìgbéraga lómi pọ̀ lórí pọ́n wa mọ́tò.
Ẹ̀yẹ pẹ̀lẹ́ mẹ̀yẹ̀ ṣẹ́ ti jẹun.
Ẹ ṣeun, ó sún mi.
Ẹ lè wá fún wa lóúnjẹ.
Fẹ́ ro oúnjẹ fún wọn ni gàjí tó fẹ́ ro oúnjẹ fún wọn nígbà tó ti dé fìlà Adidas fún tí mo pa ti ní problem.
Wọ́n máa ṣàánú wa, ẹ̀fíìsì ni, ẹ̀fíìsì ni, you grant me.
Tí báwọn èèyàn ní wá BRT, àwọn èèyàn náà wá táǹkì epo lórí pé àwọn abẹ́ẹ̀sì nìkan wàhálà pọ̀ tó yìí.
Wọ́n bá ṣí géètì fáwọn fọmọ nù ẹ̀.
Àwọn wo? Sórí wàhálà yìí, báńkà wọ́n bà tíkẹ́ẹ̀tì mi jẹ́.
Ah!
Ẹ gaji gaji gaji, ọ̀gá tó ń wọlé nsìn kọ́.
Ẹ ọ̀gá wo? Ọ̀gá wo?
Ọ̀gá náà ṣé òun ọ̀gá tó ga wọlé nsìn ni wọ́n bọ́ tá ń sìn náà.
Ọ̀gá. Ọ̀gá tó rán wọn wá sílé tí wọ́n wà lọ́fíìsì.
Wo Òkèlè, ṣé o ò rí ọ̀gá tí ọ̀gá wọlé nsìn?
Ọ̀gá our boss. Ọ̀gá.
Gbàgbọ́ nǹkan tó ń sọ.
Ọ̀gá ò bá mi ò rọ́gà, ọ̀gá ò ṣe bá ọ̀gá wà ní ọ́fíìsì náà.
O ò rí ọ̀gá tí wọ́n bá mi lókè nsìn tí wọ́n bọ́ọ̀lẹ̀ nsìn sìn, ṣé ìwọ náà sọ pé òun ọ̀gá Òkèlè?
Ẹ má bínú sí ọ̀gá àbí ọ̀gá. Torí kò yé mi, ọ̀gá ńgbà wo lọ̀gá wá bí? Nígbà tí ìjẹ́pọ̀ ọ̀gá ló fẹ́ tiwa bí, ṣé bẹ́ẹ̀ ilẹ̀ dé sí tẹ́ wọlé.
Gbogbo bí ní sọ́n jáde, ẹ rí ọ̀gá, ẹ̀mí èjò rí ọ̀gá bì.
Àárọ̀ ọ̀gá ẹ
Òkèlè. Ṣé kó má dẹ̀ pé nǹkan tí mò ń rò bóyá kò kàn bá a fọwọ́ sẹ́yìn kó bá a wo around o lè bá a rọ́gà o.
So ìyá wèrè, ṣé wọ́n lo fíìsì kámẹ́rà síbi tí mo fẹ́ fọpọ́n yìí wá ni?
Ṣé ẹ sọ fún mi pé orí mi ò pé àbí?
Irọ́ àsọpọ̀ nìyẹn ò pè.
Jáde jáde, ọ̀gá tí mo rí sísì sí pé àwọn ọlọ́pàá mi lókè wọ́n bọ́ọ̀lẹ̀ nsìn, ẹ̀yìn méjì jẹ́ pẹ̀lú wọn. Já lọ,
Wọ́n ní kẹ́ máa lọ.
já lọ, ah,
Ìwọ náà wọnú mọ́tò o.
já lọ, ṣùgbọ́n kó bá mi já lọ jáde.
Ẹ pẹ̀lẹ́.
Ah,
Bóyá ká wá di fọwọ́ sẹ́yìn.
wàá sọ fún mi pé ò rí ọ̀gá àbí?
Ṣé ìjẹ́pọ̀kùnrin yìí ti lọ fa láòdù nù lé? Ha, it's not for children, má lọ fà wọ́n ti fa wàhálà báyìí. Ẹ máa gbọ́ kọ̀bọ̀ o.
Wọ́n ní kájá ó gbélé kọ́fá, ajá lòun ò gbélé kọ́fá, àìgbélé kọ́fá ajá ni wọ́n fi ń fajá bọ̀gùn. Wọ́n ní kí àgbò kó gbélé sun ìyẹ̀rẹ̀, àìgbélé sùn ìyẹ̀rẹ̀ àgbò ni wọn ọmọ aráyé fi ń fi àgbò ṣe ibojì òkú ara wọn. Wọ́n ní kí àkùkọ tàn gàlàjà, wọ́n ní kó wá rúbọ àjídìdì ara rẹ̀. Àìgbéléṣe ẹbọ àkùkọ tàn gàlàjà lọmọ aráyé fi ń fi ẹ̀kọ́ gàlàjà ṣe ẹbọ àjídìdì ara wọn. Adífá fún akápò, wọ́n ní kó rúbọ sáìkú ara rẹ̀. Èrò pé èrò ọ̀fà Ẹbọ àìkú làkápò ń ṣe. Ah, chief, mo wí tó o tí mo sì kìlọ̀ fún yín.
Ẹ wo awo, ẹ̀yin náà mọ̀ pé àṣìṣe ò kọ́gbọ́n.
Bẹ́ẹ̀ni.
Èmi ò mọ̀ pé Gbénga lè ṣe irú nǹkan tó ṣe yẹn. Àmọ́ ó ti wá wáyé bẹ́ẹ̀. Ara fún mi ni o, ara fún mi ni mo sáré gbé fóònù.
Bẹ́ẹ̀ni, fúra lóògùn àgbà.
Ni mo wo kámẹ́rà ṣẹ́rí àti ilé mi o àti ọ́fíìsì, gbogbo ẹ̀ ni mo so kámẹ́rà mọ́. Ohun tó bá ń ṣẹlẹ̀ lé mi mo lè máa wò ní ọ́fíìsì, irú ẹ̀ ni mo rí yẹn. Sọ̀rọ̀ mi yé yín. Àmọ́ ó ti wá ṣẹlẹ̀ bí ṣe sọ. Ọ̀bẹ Gánmọ́ lọ́wọ́ ni ọmọ sọ̀bẹ nù.
Lásọ bẹ́ẹ̀ nù, ọ̀bẹ ti ṣe tí ó ṣe ná òwe lẹ́pa ẹ̀ nípààyàn.
Ọ̀bẹ ti ṣe ohun tó máa ṣe, bẹ́ẹ̀ ni awo, bẹ́ẹ̀ ni. Now, kí wá lọ́nà àbáyọ báyìí awo?
Ọ̀nà àbáyọ.
Olúwagbémiga, my love, oúnjẹ ti ready. Ah, mo ti rò pé ó ti sùn ni. Kí ló tí mò ń pè tó down?
Wọ́n, darling,
Yeah.
mo ti fuck up. Ọlọ́run.
Níbo?
Mo fuck up léni. Ẹ̀rù dẹ̀ ń bà mí kí nǹkan mi máa ṣẹlẹ̀ tí n bá dọ́fíìsì lọ́la.
Ọlọ́run má jẹ́, kí ló ṣẹlẹ̀?
Wo baby, nǹkan tó ṣẹlẹ̀ kọ́ ló matter ń sìn. Bí kò ṣe wípé kó ṣáà máa bá mi gbàdúrà kí nǹkan burúkú má ṣẹlẹ̀ sí mi tí n bá dọ́fíìsì lọ́la.
Ọlọ́run má jẹ́, nǹkan burúkú ò ní ṣẹlẹ̀ sí ẹ.
Ah, tèmi yé mi o.
Kí ló ṣe?
Darling, ṣáà máa bá mi gbàdúrà because hey.
Má worry, ṣé o ti gbọ́? Nǹkan kan ò ní ṣẹlẹ̀. Ọmọ máa kú, ọmọ máa yè. Wọ́n ṣáà máa kọ́ lọ́mọ kú ewu ọmọ, àbí?
Mm-hmm.
Ọkùnrin la fi ń gbé títà wá lọ jẹun. Má kò bá mi.
Wo mi jẹun mọ́, okay jọ.
A ní kó wá lọ jẹun, ó ṣáà like kí n máa pamper ẹ̀ sí gbogbo nǹkan. Ah, wọ́n máa ṣe bí baby.
Wo ò mọ nǹkan.
Tí máa ṣe bí baby jù, gbogbo nǹkan ló máa fẹ́ kí n máa fi máa bẹ̀, kí n máa kí ẹ.
Am I not your baby?
You are my baby.
Yeah, kí ló wà ńbẹ̀?
Ọ̀gá ní fún yín lẹ́tà yìí.
Lẹ́tà kí ló wà ńbẹ̀? Kàrà kí jẹ́ kí n gbọ́.
Kí n kà fún yín. Ẹ gbà. Ẹ kà fún yín.
Sack letter. Ọ̀gá fún mi sack letter.
Ẹ ṣé ìgbòrú ẹ̀rì ni kí wá lóye ariwo. Wọ́n sàkíyín náà nìyẹn. Ah! Mr. Gbénga, ẹ má tún gbá tébù yìí mọ́, kí ló ṣẹlẹ̀ bí mo fi yín sack letter ni? Kí ni? Ẹ jẹ́ tètè wá bẹ́yìn máa kọ lẹ́tà lọ síbòmí.
Ṣálà tó lá nìyẹn.
I'm telling you.
Ọlọ́run má jẹ́. Agbára Ọlọ́run kò ní ṣe. Ṣé torí ẹ̀ ló ṣe wá wà disturbed by?
Àmì o. Ah, ṣé kò tó torí ni?
Wọn ò lè sá àkọ́kọ́ tèmi. Ọlọ́run má jẹ́.
Mi o.
Mo máa ń sọ fún ẹ, o ti máa ń gbé nǹkan sáyà jù. Ó possible kó jẹ́ pé bó ṣe ti gbé sọ́kàn pé ah, nǹkan kan máa ṣẹlẹ̀, nǹkan kan ló fi ń làlàkàlà. But bóyá nǹkan tó gbé sáyà ni o, bóyá nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ for real ni o, má worry. Ó máa wọlé àdúrà tí kò lè ṣe, wọ́n ò lè sá àkọ́kọ́ tèmi.
Ah, àmì o, àmì o, àmì o, àmì o.
Kò possible. Ó yá dìde o, mi fẹ́ kó late ibi iṣẹ́ wa lọ shower. Mo rò pé ó ti wẹ̀ ní mi mọ̀ pé ó ti sùn lọ síbí báyìí. Dìde, don't be a baby. Oh God, I forgot you are my baby. Oh yeah, get up, get up, get up, get up.
Ohun tójú ẹ̀dá kankan ò rí. Ohun tójú ẹ̀dá kankan ò tó.
Lọ́wọ́ dẹ̀ wọ́n.
Ojú Ọlọ́run.
Ah, this is nice. Ó máa fit èmi náà.
Aago kékeré ni sir.
Tó bá ṣàkíyèsí àdégbèmí rárẹ̀ láago. N bá ti wo time lórí fóònù, mo ti mọ aago náà nìyẹn, but má like eléyìí.
Thank you, sir.
Especially bó tiẹ̀ ṣe jẹ́ colour yẹn.
Ẹ ṣé sir.
Now, ìdí tí mo ṣe ní ká ríra, are you okay?
Yeah, I'm fine, sir. I'm fine.
Ìdí tí a ṣe ní ká ríra ni pé àwọn partners wa ní Canada tó yẹ kó wá ṣe training fún wa níbí báyìí. Ṣàdédé ni wọ́n yí ìpinnu wọn padà.
Kí ló dé, kí la ṣe fún wọn?
No, ah, kò tiẹ̀ sí láburú. Àwọn
Suggest pé nígbà tóun ò lè wá ń sìn, pé káwa rányàn kan níbi iṣẹ́ wa kóun wá sọ̀hún ní Canada, kóun wá ṣe training yẹn, tó bá padà wálé àwa kọ́ gbogbo wa.
Oh. Ah, good.
So I train àwa.
Ìyẹn náà dà.
Ṣe rí pé ẹ náà make sense? So mo wá wò náà pé ta lẹni tí ó qualify to competent tó lè lọ sí Canada yìí. Mo rí pé wọ́n
Sir.
ìwọ ni the most competent staff tí mo ní.
Èmi sir.
Ìwọ ló ń lọ Canada yẹn.
Èmi sir.
Yeah.
Canada.
Very well. Sori, kí n tó pè ẹ́ pé ká sọ báyìí, ètò tí ń lọ. The only thing tó máa ṣe ń sìn ni pé passport ẹ kò fún PA so that visa á lè gun orí ẹ̀ in a matter of a week or so, and kó bẹ̀rẹ̀ sí ń prepare. Gbogbo all expense paid trip ni, so màá bẹ́ẹ̀ ṣètò bíi $5,000 tó máa mú dání.
Ẹ ṣé gan sir, ẹ ṣé mo dúpẹ́ sir, ẹ ṣé mo dúpẹ́.
No, it's all right. Ah, no. Ah, it's all right.
Thank you, sir. God bless you. God bless you. Ẹ wo ẹ sir. Ẹ wo, máa prove ara mi beyond reasonable doubt.
It's okay, it's okay. Ṣorí nǹkan tó máa ṣe ń sìn ni pé international passport ẹ wàá mú fún PA so that procurement visa á lè bẹ̀rẹ̀.
Okay, sir.
Fún progress ara wa náà ni, fún progress company ni. Cause ìmọ̀ tó bá mú wá, wàá wá dá wa lẹ́kọ̀ọ́, àwa náà tún ní ìmọ̀ kún ìmọ̀.
Yeah. Ẹ ní blame ara yín sir pé rán mi lọ Canada yìí.
I know.
I will prove myself beyond reasonable doubt. I swear.
I know, I know, I know.
Thank you, sir.
It's all right.
Thank you. Thank you.
All right. Ṣá máa ṣe bó ṣe ń ṣe. Máa ṣe bó ṣe ń ṣe.
All right, sir.
Gbogbo ẹ̀ náà ló ní èrè.
Okay.
So nǹkan tí fẹ́ kò mọ̀ nìyẹn. All right. So congratulations.
So I can go back to my office, sir.
No, it's all right, it's all right, it's all right.
Ẹ ṣé, sir.
Bó bá dẹ̀ ṣe ń wá any information, màmá jẹ́ kó gbọ́.
All right, sir. All right, sir.
All right.
Thank you, sir.
All right, dear. Yeah.
Ah, ẹ̀yin boys, ẹ guess what? Ọ̀dọ̀ ọ̀gá ni mo ti ń bọ̀ yìí. Ọ̀gá dẹ̀ jẹ́ kó yé mi wípé in couple of weeks mo lọ sí Canada
What? You? Láti lọ ṣe kíni?
láti lọ fún training. I'm telling you.
Wow! Jọ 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 jọ, kí ni problem náà? Ìgbà tí wọ́n sọ fún òun lọ sí Canada, kí ni ìṣòro títí ẹ?
Ẹ bọ̀, ṣé kò yẹ ká congratulate ọ̀rẹ́ wa? Òbí ọ̀rẹ́. Nǹkan tá à ń tó ń sọ kọ́ nìyẹn. Kì í ṣe ẹni tí kò bọ́ níre yọ̀ ń bíbá ẹ̀, but ariwo yẹn pọ̀ fún àwa tá à ń ṣiṣẹ́ lọ́wọ́ lọ́fíìsì. Ó lè convince wa.
Ẹ̀yin guys, ẹ calm down now. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, ẹ jẹ́ ká bó ní rèèyàn kí ìrètí wa lè tẹ̀ wá lọ́wọ́.
Ẹ jọ, ẹ jọ tọ̀ lọ, ta ni yóò ta jọ ta ni retí òní tẹ̀lé wọ́?
Hey, listen, listen, guys, guys, listen to me. Ẹ̀gbọ́n wọn tí mo fẹ́ sọ yìí. Ṣe rí, ọ̀gá ti jẹ́ kó yé mi wípé nǹkan tó ṣẹlẹ̀ sí mi, ó máa ṣẹlẹ̀ sẹ́yìn náà, ó máa kàn yín. Wọ́n ní tí oníkálukú yín bá ti mọṣẹ́ níṣẹ́, I mean, tẹ́ bá ti wà hard working, ẹ̀yin náà máa lọ sí Canada. In fact, America gan ló máa kàn yín. Yes.
Ẹ jọ tó lọ jọ sọ fún mi, àwọn wo ni wọn ò bá onínú rẹ̀ yọ? Ń sọ fún mi náà.
Àwọn ti sọ, wọ́n ní pé ẹ jẹ́ ká bọ́ níre yọ̀ kiri wá lè tẹ̀ wá lọ́wọ́.
Èwo wá ni? Ṣé ẹ fẹ́ máa sìn mí jẹ ni? Oh.
Sorry.
Yínká, ó yé mi, ó yé mi, ó yé mi, ó yé mi. Yínká, máa rí ẹ fẹ́ kó mọ̀ wípé ọ̀rọ̀ ṣe sọ́n fìtílà.
Ẹ àfi tí iná bá kú.
Thank you, jàre, Mr. Yinka. Thank you. Thank you, Jọkẹ́. O ṣé gan. Thank you, Bayo, and thank you, Mr. Jide. Jide ọ̀rẹ́ mi.
You see?
Yes.
Jídé, tó bá tún sọ̀rọ̀ kan bẹ́ẹ̀, ó mọ̀ pé bí ó sì mi lọ wà, máa fún ẹ pàkàn.
Ah ah.
Mi ṣe pàdé ojú mi lọ, àgbàlagbà ni ẹ. Máa wọ̀ kò sí problem.
Anyways, ẹ mọ̀ tó ṣẹlẹ̀. Now, I must celebrate in a big way.
Nice one.
I must celebrate for everybody.
Èmi like it.
But ẹ jẹ́ kí n arrange. Tí n bá padà dé, àwa sọ bá a ṣe máa ṣe gbogbo ètò yẹn. Mo ń bọ̀. Canada here, I come.
Wow! Wow! Jọ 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 wá, stop, stop, stop touching my friend, stop touching me. Ó dẹ̀ ń pariwo, kí ni tiẹ̀? Ṣé wọ́n lọ Canada ni? Èèyàn lọ Canada, ó dẹ̀ ń sọ fún òun lọ Canada, èwo ń tẹ̀mí, èwo ń tiẹ̀, èwo ń tẹ̀mí wàtá wà ń complain.
Ẹ̀yin méjèèjì ò serious.
You can you just talk to this man? I will slap him.
Ẹ yẹlé yín pògèdè bí ẹni pé mi ò mọ tẹ́ ẹ̀ sọ sẹ́yìn àwa lè rà ó kù sí yín lọ́wọ́.
Àǹtí mi, ẹ dáhùn, mo ti ṣe tán. Ṣé kí n máa lọ ni?
Kí ló ṣẹlẹ̀? Kí ló fariwo? Àwọn wo ló ń pariwo mọ́? Ṣé mi mo fẹ́ gbé lọ síbi tó ń lọ ni?
Mo fẹ́ dágbére fún yín kí tó máa lọ ní ṣáà lè lọ láì dágbére fún yín.
Òun ló ṣe wá ń pariwo àǹtí mi gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Bó ló ń lọ gan sef?
Ọ̀gá mi rán mi iṣẹ́.
Ọ̀gá ìran iṣẹ́. Ló múra báyìí. Turn around, turn around. Àbúrò mi, ọ̀gá ìran iṣẹ́.
Ọ̀gá mi rán mi iṣẹ́.
Ló pọ́n bí, ló pọ́n bí, ọ̀gá ìran iṣẹ́. Jẹ́wọ́ ibi ló ń lọ.
Èyí mo fi jọ.
Ẹ̀ta kí ló fi mi, ibo ló ń lọ jẹ́wọ́? Sọ fún mi ibo ló ń lọ.
Ṣé mo fẹ́ máa parọ́ fún yín? Ọ̀gá mi rán mi iṣẹ́.
Ó yá sọ. Ọ̀gá ẹ̀ ló rán iṣẹ́.
Ṣé ẹ trust mi mọ́ ni? Mi rìnrìn kùnrin.
Ṣáà rọra. Mo ti gbọ́ bọ̀, ṣáà rọra. Ó ṣáà mọ àwọn ọkùnrin ayé ìsìn. Nǹkan tó máa jẹ báyìí, òun náà ń wá. Tó bá dẹ̀ ti jẹ tó bá ti ṣanwọ́, wọ́n sọ nǹkan náà nìyẹn. Ọlọ́run ṣe tiẹ̀ bẹ́ẹ̀ o. Ṣó ti gbọ́? Shine your eye and behave yourself. All right.
Ṣé ti tán?
Ó ti tán.
Ṣé mo lè máa lọ? Okay, take care. I love you.
Love you.
Take care.
Take care. Ah ah. Ṣáà rọra.
Oh!
My baby.
Good news! Kọ́kọ́ hug me now, kọ́kọ́ hug me.
Are you kidding me?
Yes.
Kí ló ṣẹlẹ̀?
Baby, now, Canada, here I come.
It's a lie. It's a lie. Sọ fún mi, sọ fún mi.
Darling.
Yeah.
Sórí ní ọ̀sán yìí ni ọ̀gá ní kí wọ́n ránṣẹ́ pè mí wá sí ọ́fíìsì àwọn.
Okay.
Ha! Mo kọ́ wò wípé yé, kí ni ọ̀gá yìí fẹ́ sọ, ẹ̀rù tí ń bà mí. The next dog máa sọ ni pé àwọn business associates wa tí wọ́n wà ní Canada wípé wọ́n náà ò lè wá mọ́ o, pẹ́pẹ́ sí o, àwọn need representative láti company wa kó lọ represent company wa ní Canada. Ọ̀gá bá ronú kan èmi o. So I'm going to Canada.
Oh my God. God, you're awesome.
Of course.
Ah, ọkọ mi.
Yes, darling.
Sórí Ọlọ́run tí mò ń sìn, ó máa ń gbọ́ àdúrà.
I know.
Àdúrà mi ló ń gbà lórí ẹ̀.
Of course.
Sórí látàárọ̀ tó ti sọ àlá tó lá fún mi yẹn, mi ò sì fomi kan ẹnu. Mo ń pray ní pé kọ́lọ́run bá mi fagilé sẹ́, kò gbọ́dọ̀ ṣẹ.
Are you sure? I know.
Tó bá lọ́kọ mi kúrò níbi iṣẹ́, kí la fẹ́ máa jẹ, kí la fẹ́ máa mu?
I know. Ìyàwó mi. Eh?
Ọlọ́run ò ṣe o.
Ẹ ṣé o. Thank you.
Ah, Olúwa ò ṣe.
Thank you, Lord.
Ah,
Thank you, Lord. I love you, love you, love you.
So, ìgbà wo la máa ń lọ báyìí?
Hmm.
Ẹ nà.
Obìnrin.
Obìnrin bíi ti báwo?
Come on. Ó yẹ kó mọ̀ pé eléyìí tí mo fẹ́ lọ yìí, official trip ni. Listen now.
Ẹ tún ti gbé dé jàre, official trip kòkòkò, ẹ má mú ìyàwó yín dání fóṣù mélòó.
No.
Ṣé kò?
Just 2 months training ni.
Ah, ó ti pa mí.
Eh, darling, listen to me. Sórí eléyìí tí mo lọ yìí, ọ̀nà ti ṣí nìyẹn. Àní ìsìn tí ọ̀nà ti ṣí, ọ̀ tó bá ti ní holiday ní ọ́fíìsì ẹ̀, tèmi náà gba holiday mi sí time yẹn. So, a máa lọ ṣe summer ní Canada. Ìyẹn ńkọ́?
Okay. That means mo máa work and leave me towards summer.
Hey!
Àlejò
Obìnrin!
so that jọ máa lọ ni.
Eh, Canada celebration! Canada, here I come.
Ó yá, máa bọ̀, máa bọ̀, máa bọ̀.
Bí mo wẹ̀yìn mi wò, ire. Bí mo wọ̀ tún wò sí kiri rẹ̀ gbà ó. Ire. Nítorí
Olówó láyé mọ́ kiri tèmi ṣe.
Ìgbà mi dọ̀wọ́ rẹ, Ọlọ́run ọba. Àsìkò mi dọ̀wọ́ rẹ o, ọba ọlọ́lá. Ìgbà mi dọ̀wọ́ rẹ, Ọlọ́run ọba. Àsìkò mi dọ̀wọ́ rẹ.
Ẹ ṣé gan ni. Ah, Mr. Olúwagbémiga, welcome to Canada o.
Ah, Canada náà pé bí o Toronto.
I know. Ṣó tuntun ò tí bẹ̀rẹ̀ sí ní mú yín o?
Ah, ẹ wo, mi gbọ́dọ̀ parọ́ fún yín. Òtútù yẹn pọ̀.
Really?
Ah, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Àwọn máa ń jẹ́ kára fresh ni, ẹ má worry, ó máa bá yín lára.
Ẹ ṣé mà.
Ọ̀gá ẹ pẹ̀lẹ́, báwo ni flight yín?
Eh, well, ó lọ dáadáa, but nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé a fẹ́ ní little delay díẹ̀ ní Amsterdam.
Oh.
So, but at the end of the day, wọ́n tètè fix the problem yẹn.
Ah, ó máa ti rẹ̀ yín nìyẹn o because ẹ ti ní long flight.
Ó rẹ̀ mí o. Ah, Canada jìn.
Ah, ó jìn fún nǹkan dáadáa ni. Ẹ má worry.
Ẹ ṣe mind nígbà yẹn kó tó di pé lọ rest, kí mú yín lọ sí African restaurant kẹ́tì ẹ̀ jẹ nǹkan tó náta díẹ̀.
Ẹ wò, madam, mi mind o, because àwọn oúnjẹ tó ń fún yàn nínú flight yẹn, mi ò like ẹ̀, mi ì tiẹ̀ lè jẹ.
Ah, that's good.
But tí ẹ bá rí African restaurant tí wọ́n ní àpọ̀n àti lámbẹ̀, ah, máa jẹ́ o.
Oh. In fact, ilá tó ní ilá onírú, ẹ̀fọ́, gbogbo ẹ̀, ah, gbogbo nǹkan tẹ́ lè jẹ ní Nàìjíríà, gbogbo ẹ̀ náà ló wà níbí.
Eh. Ah, that's nice.
You know. Chief tiẹ̀ sọ nípa IT program tẹ́ wá ṣe fún mi. In fact, it's a very very good choice. And ṣe rí time tẹ́ wá fún training yẹn, òun ló dájú. Torí new software tẹ́ wá kọ́ yẹn is so hot in the market. I'm telling you. And Canada is the number one place tí wọ́n ti ń ṣe training yẹn. Tẹ́ bá máa fi padà sí Nàìjíríà báyìí, ah, Mr. Olúwàgbémiga, ẹ máa hot ni.
Ẹ ṣé gan ma, ẹ ṣé, mo dúpẹ́. Ah, inú mi á dùn gan, inú mi á dùn gan. But little time tó fẹ́ lò nílùú yìí kí n achieve àwọn nǹkan yẹn.
Ah, ẹ má worry.
Thank you ma.
Èmi tẹ́ tí mò ń sìn, màá make him very comfortable. Anything tẹ́ bá need títí tẹ́ máa fi kúrò níbí báyìí. Ẹ má worry. I will make sure I take good care of you.
Ẹ ṣé gan ni ma. Thank you so much.
You're welcome.
Ah, Toronto, Canada náà ń pè bí o.
Òun náà ni o, òun náà ni. Toronto, ìlú tó tutù, tẹ́ bá máa fi padà báyìí, gbogbo skin yín máa máa fresh ni.
Ẹ ṣé. Ọmọ díẹ̀ díẹ̀ o, Ọlọ́run ṣàánú o. Ọlọ́run lè jẹ́ kí n tètè rí nǹkan tí wọ́n. Ah.
Olúwagbénga.
Ah! Owó! Pàdé ẹ̀!
Ní wọ́n ṣe lù mí.
Kí ló ń sọ jọ? Ṣebí London ló wáyé tẹ́lẹ̀ tẹ́lẹ̀?
Ah, London báwo? Mo ti jápa sí Canada tipẹ́tipẹ́, ó yẹ kó ti mọ bó ṣe ń lọ náà.
Oh, má jẹ́ kí n fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Miss Misola, this is my friend, childhood friend, àjọ sí same university ni.
Owó blow.
Okay, pleased to meet you.
Thank you very much.
Owó blow. Misola ni orúkọ wọn, àwọn ni
Bisola.
Yeah.
wọ́n ń tọ́jú mi nílùú ọ̀jẹ̀ kó bọ́rìn.
Eya. Ìgbà wo ló gbórí wọ Canada?
Èyí tí mo dé sí òtí ìtọ́sẹ̀ kan.
Ṣé o ṣáà ní pẹ́ kó tó lọ ṣáà ìbá ṣeré kó tó lọ?
Ah, ọmọ, mo ṣe wá ń lu, mo ṣe wá ń lu.
Jẹ́ fún ẹ lágò mi, jẹ́ fún ẹ lágò mi.
Okay. I have to. Ah, ta tún pàdé padà yìí.
Gbà, pè mí o, pè mí o.
Ah, go.
In fact, text mi nísìn.
Ọmọ, ó ti wọlé, ó ti wọlé mẹ́.
Okay mẹ́.
Mo tọwọ́ bọ̀ àpò.
Ah.
Ọwọ́ mi ti fẹ́ gan lu yìí.
Canada kan tútù kan jẹ́ kí n fi ẹlẹ́kọ̀ọ́ ètò máa lọ.
Wàá gbà yìí. Pàdé ẹ̀.
Olúwagbénga, pè mí lálẹ́ yìí o, pè mí o.
A máa sọ̀rọ̀, a máa sọ̀rọ̀. Okay.
Ah, ẹ wo, mo ti fẹ́ gan.
Bí mo ti ń lọ, bí mo ti ń bọ̀. Mo ní tọ́tún tòsì lẹ́lẹ́ fi kórè wálé. Nítorí ẹni tí ó ṣàánú mi jẹ́ kó wá mi rí.
Ẹ wò, ẹ̀yin èèyàn mi, èyí tí mo ṣètò ilẹ̀ ti ṣú. Ó dàbí ẹni pé ilé wa ti ń pè mí.
Ọmọ tó ṣẹlẹ̀. Àmì kò máa lọ. Mo máa fẹ́ gbé níbẹ̀ kan. Ṣé excuse tó fún wa lẹ́nu ìgbọ́n wọn iṣẹ́ or something? Mo bẹ̀ ń torí Ọlọ́run, má jẹ́ kí ó rẹ̀ ṣẹlẹ̀ mọ́ o. Kò sí tó máa wà mí báyìí tó máa dúró díẹ̀, tó máa mú iṣẹ́, tó máa gbé sórí iṣẹ́ wa. Jọ ń fọlọ́ba bẹ́ẹ̀ ni o. Mo bẹ̀ ẹ́ torí ti tèmi, mo fi bẹ̀
Ọ̀gá wa tí yẹn pọ̀. Ṣé ìwọ nìkan ló wà ń bí báyìí ni mo ti gbọ́?
Wo, ó dàárọ̀ ní tiẹ̀.
Ẹ wò ó dàárọ̀.
Ó dàárọ̀, ó dàárọ̀. Yínká, jọ̀ọ́ mo fẹ́ kó bá mi access site àwọn DCM. Kò lọ lórí system mi, mọ nǹkan tó ń ṣe system yìí. Jọ̀ọ́. Yínká. Yínká now. Àwọn ò dẹ̀ bá mi.
Jọ Ọ̀gbẹ́ni, kí ló ṣẹlẹ̀ gan?
Àmọ́ ẹdún náà, ṣé ẹ lójú ẹ kàn ní ojú yẹn kàn ní sórí ẹ fi ríran ni? Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ bá mi sọ̀rọ̀. Mo dẹ̀ fi style fún yín lésì, ẹ tún sì ń tẹnu lọ́rọ̀. Ẹ gbọ́ pé mo ti sọ̀rọ̀. Nǹkan tí mo ṣe yẹn, mo sọ wípé kò káyé. Tí bá ní problem lórí iṣẹ́ tẹ̀ ń ṣe, ẹ pé ọ̀gá yín tó wà ní Canada náà. Ajá Gbénga, olówó ẹ̀ náà wá jẹ́ disturb mi ẹjọ́ tó lọ́wọ́, èmi náà ní nǹkan tí mo ṣe lọ́wọ́.
Anyway, kò tó yẹn, má bínú, ṣo gbọ́.
Mr. Jide, why you looking at me? You are looking at me. Ṣé mo sọ̀rọ̀ ni?
It's okay, it's okay. Jọ̀ọ́ má bínú, Yínká. Mi mọ̀ pé ó ti tó bẹ́ẹ̀ yẹn bọ̀, má bínú, ṣo gbọ́. Má bínú.
Ṣé jọ o Yínká, jọba bá mi àtẹ̀sí àwọn JPR yẹn jọ tó lọ.
Ṣé ìjọ rẹ? Okay.
Ó ṣe gan.
Okay. Máa rí sí.
Ó ṣe gan.
All right.
Ah, okay. Oh, come. How many times must I sọ fún ẹ? I'm not interested in that their water land. Wọ́n ti máa fowó ra omi Lẹ́kí. Nífẹ̀ẹ́ fi lẹ̀ wọ́n ṣe, I don't need that. Honey, honey, ṣo fẹ́ gbọ́? Mo sori, mo mọ̀ọ́mọ̀ rent ilé yìí tí mo wà yìí ni. Even office mo rent ẹ̀ ni. Kò ń ṣe pé mi ò lówó láti kọ́ tèmi, ìwọ náà mọ̀ pé owó yẹn wà. Àbí? Àwọn epo ni àbí àìrówó rà. Ẹ̀hẹ́n. Wọ́n hàn ní jẹ́ ká mẹ́nu kúrò ní ẹ̀nà, jẹ́ ká mẹ́nu kúrò sọ. So àwọn ọmọ mi ńkọ́? Ṣé everybody wà okay? Alright, èmi náà máa ṣe one week lọ́dọ̀ yín lọ́hùn kí n tiẹ̀ sinmi náà yẹn wàhálà Nàìjíríà díẹ̀. Yes, of course. I love you very much, honey. All right. Okay, dear. Ẹ mo lọ bí iṣẹ́ ni. All right. Lady tó ṣẹ̀ṣẹ̀ join yẹn ńkọ́?
Oh, I get you, sir.
Jẹ́ kó yọjú sí mi. Thank you.
Ẹ ra sir.
Ṣàlàfíà. Kí lẹ sọ pé ẹ need ní kitchen àti tẹ́fẹ́ kó sí store dédé?
Rice ti tán, sir. Then àwọn seasoning tá a fi ń sè náà ti tán. Then we need more fruits.
Okay, kí mo tiẹ̀ ń béèrè gbogbo ẹ̀ lọ́wọ́ ẹ̀ fún? Ṣé mi bá yín sí oúnjẹ ni? All you need is bí okay, má worry, máa jẹ́ kẹ́ ẹ gbowó tẹ máa lọ fi ṣe shopping.
Okay, sir.
Dúró kò gbélé sàn. Tí n bá ti dé tán, kí n sọ pé kí Queen kó fún yín lówó kẹ́ lọ sọ́jà. All right, ẹ take care.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Hallelujah méje.
Hallelujah, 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 hallelujah.
Hallelujah, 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 hallelujah. Olùṣègùn, gẹ́gẹ́ bí orúkọ rẹ, ìwọ ni wàá máa ṣẹ́gun. Nítòkù tí wàá ṣe fún mi ń sìn ni pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ jọ ń ṣe káfíńtà ládùúgbò tẹ́ ẹ wà, àwọn káfíńtà àdúgbò rẹ àtàwọn tẹ́ ẹ jọ ń ṣiṣẹ́, kọ orúkọ wọn wá fún mi lọ́kọ̀ọ̀kan. Inú orúkọ wọn lápárí iṣẹ́ sí. Àwọn tẹ́ ẹ jọ ń ṣiṣẹ́ ìtẹ́jẹ́ káfíńtà yìí, ìwọ ló máa rí ọ̀pọ̀lọpọ̀ ọṣẹ́ gbà. Èyí tó o bá gbà tó o lè ṣe mọ́ lọ́mọ pé fún alọ́kọ̀ọ̀kan, nítorí wípé lásìkò tí wọ́n bá gbéṣẹ́ wá fún ọ, ẹsẹ̀ ọ máa dùn wọ́n. Káfíńtà tí ó bá sì lẹ́sẹ̀ ò lè gúnlé, àìsí èèyàn ní márọ̀ gúnlé. Tó o bá rí arọ tí bá ṣe káfíńtà, kò sẹ́ni ọlẹ́sẹ̀ méjì ládùúgbò yẹn ni o. Kò sẹ́ni tí ọkọ̀ lílẹ̀ tí ó ní arọ ní kó wá bó nǹkan lé òun. Ìwọ lọ́ọ́ máa dá pé gbogbo kádàrà wọn lágbà fún ọ. Ó dẹ̀ sórí láti bẹ̀ àyè ìṣirò ẹ̀. Ọgbọ́n ló ń kálukú ń dá sí. Ṣé lèmi yé ẹ?
Jésù ọkọ̀ èdè mi ti yé ẹ. Èmi wo lè jájá mọ̀ngóza sẹkẹrẹbẹ́ndẹ̀ ibi zabura ibi jakari ló sì rí nu má pẹ́ lọ́kọ̀ọ̀kan wọn wá kárí.
Ṣé mi ìta nílé ni?
Ah, ah, regular ni. Oh, training wa is always the best now. How did you?
I'm telling you.
Báwo lẹ ṣe find ẹ̀ sí?
Ẹ mọ reason? Man tí ó wá lecture wa lé ní. In fact, that man, ó ní àwọn kankan tó sọ tí mo rí pé no, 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 that man is very, very good.
Tó bá jẹ́ tìyẹn ní fi yẹn lẹ̀. We here in Canada, we have the best training whatever you can get. Trust me. Àwa la ní the best in Canada. Àwọn tó ń wá láti America, US, àwa la ní the best.
Ah, cause ó reason tèmi náà fi wò ó nìyẹn pé no, inú mi dùn pé Canada ni wọ́n ti ní kí n ti wá ṣe training yìí.
I know. Oh.
I'm really happy. Mo wà impressed pẹ̀lú èní yìí. Because tí wọ́n bá sọ fún mi wípé software yẹn ó ní about 1 million things tí èèyàn lè fi ṣe, máa jiyàn.
Ah, kí lẹ tí rí?
Ah! Hey, ó ga o. In fact, mi ò blame ara mi pé ibi iṣẹ́ rán mi wá sí Canada láti wá gather more experience níbí.
Ah, no, it is. Trust me. Every part of the world, everywhere, àwọn tó ń bọ̀ láti UK, àwọn tó wá láti Europe, America, you guys don't get the best IT training. Oh yeah, we provide the best in Canada. Trust me.
I can see that.
You came to the best place. Look at you. Mo sọ fún yín now.
Wow!
You are in the right place.
In fact, ibi iṣẹ́ mi tó rán mi wá sí Canada, wọ́n á mọ̀ pé àwọn rán yẹn wá because I have gathered a lot of experience.
Ah, definitely.
Nice one, nice one. Anyway, I'm gonna see you tomorrow.
You're not gonna regret it. Anyway, níbo ló dà?
Mo fẹ́ sáré dé restaurant mẹ́rin kò tẹ̀ wá nǹkan jẹ sínú mi jẹun látàárọ̀. You know?
Irọ́ ni o.
Yeah.
Ẹ máa bọ̀ jọ́, ẹ jẹ́ n gbé yín lọ sí nice African restaurant kọ́kọ́. Just for you to feel as if you are still back at home. Come, let me take you to a restaurant.
Oh, okay. I appreciate.
Ẹ wá jọ̀ọ́, yeah, I'll take you to a restaurant. You're gonna like it.
Okay.
Trust me.
Oh.
Ṣé ó bá yọ̀ stress ẹ̀?
Ah, no, bọ́yìn dẹ̀ try. Dey try. In fact, Uber ibi ó yàtọ̀ sí ti Naija o.
Ọ̀bọ.
I'm telling you, wọ́n ṣiṣẹ́ smoothly ni.
But smoothly tó sọ yẹn, ẹ̀mẹ́rin lọ cancel ẹ̀kọ́ tó rí pé kọ́ tó rí ẹ níbi tó wà yẹn, ẹ̀mẹ́rin.
Ṣé lóòótọ́?
Yeah, definitely now. Ògbọ́n kan sọ pé àwọn ò mọ location ibi tó wà ni.
Really?
Yeah. Wọ́n náà ò mọ location ibi tó wà. Wọ́n dẹ̀ yẹn kọ́ tẹ̀ tó ń kọ́ tẹ̀ bẹ́ẹ̀ lọ yẹn jáwó mi.
Wow.
Yeah, bí i $5 or $10 lọ ń já bẹ́ẹ̀ mẹ́.
Oh my God, I'm sorry, I'm sorry.
Yeah.
Má bínú, má bínú ọ̀rẹ́, má bínú, má bínú, má bínú.
Yóò ṣe problem náà. Àpàdé mi nìwọ náà.
Wàá gbá yìí. Báwo ni gbogbo ẹ̀? Báwo life?
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ah, ọmọ, you have a very nice place.
Ah, yeah.
O try gan.
Ah, ṣé bíbá? Àwọn máa kàn manage bíbá yẹn ni.
Hmm?
Ṣé four bedroom duplex wá jẹ́ nǹkan tí kéèyàn try?
Ah, owó blow má gbé yẹn wá o, manage lélẹ̀. Ah, ah, obi tó ń gbé náà, bàbá duplex gbogbo dẹ̀ yẹn, ó make sense gan. Wò tí wàá wà ní àwọn ibi tó ń gbé, ibi táwọn white ń gbé ni ò ń gbé. Wọ́n á sọ fún mi pé o manage.
Wáyé pé yẹn náà ni, ká ṣáà máa dúpẹ́. Ká máa dúpẹ́ gbogbo ìgbà ni.
Olúwa ṣeun.
Yeah, ó ní wá ṣe training ní Canada ni àbí kí ló sọ lẹ́yìn ìgbà tá a meet yẹn?
Yes, training ni ibi iṣẹ́ mi ní Naija ni ọ̀gá mi kọ̀ dẹ̀ wò pé wọ́n promote mi ní ọ́fíìsì, wá wò pé kí n wá fún more knowledge ní Canada ń bí, since tó jẹ́ pé a ní àwọn associate kan bí.
Oh yeah. Oh yeah. Oh yeah. Oh yeah. Ah, that's nice. Ibo dẹ̀ lẹ dé sí?
Actually ibi tí mo wà, ẹni tí ó jẹ́ agent wa ní ibi Canada ń bí, wọ́n ti arrange ibẹ̀ and I've paid for 5 days ní ibẹ̀ yẹn.
Oh yeah. Èló dẹ̀ ní hotel náà?
Like $150 per night.
$150. How many days lẹ fẹ́ lò fún training yẹn?
Yeah, one month and a week, bí 5 weeks ṣá.
That is like $4,500 or so. 150, ah man. O lè wá manage pẹ̀lú mi now. At least go back calculate $150 Times bíi 30 àbí how many weeks ló ló fẹ́ lò? That is like bí $4,500. O lè fi shopping ìyẹn gan, extra money nìyẹn lápò ara ẹ̀ náà. Four bedroom duplex ni mo wà náà. Ó dẹ̀ rí pé mi nìkan mo wà níbàyìí.
Ah, ọ̀rẹ́, nǹkan tó sọ is a very good idea, but mò ń wò pé ibi tí ìyàwó àtàwọn ọmọ wà, kó má máa wò pé ṣe lèèyàn ń disturb àwọn. Ìlú òyìnbó la wà.
Pàdé ẹ̀, ìyàwó Naija ló wà, ọmọ náà Naija ló wà, èmi nìkan mo wà níbàyìí tí mo ń da ṣayé mi.
Irọ́ ni.
Àwa lè sọ o, ọmọ lè wá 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 o. Kí lè bá ti mọ́ kó padà sílé ìyá wọn lọ́jọ́ kejì. But personally, èmi ni mo wà níbàyìí.
Ọ̀rẹ́. Òblò ayé ló ń jẹ òfin ìyàwó àtọmọ sí Nàìjíríà, ìwọ wá ń dájà ayé ń bí.
Wo ayé táwa ń jẹ Canada nìyẹn.
Ọlọ́run mọ nọ́mbà ilé ẹ.
Ká ṣáà máa dúpẹ́.
Ká ṣáà máa dúpẹ́ yìí náà ni.
Òun náà ni nà, ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ń ṣe bẹ́ẹ̀ náà, you understand?
Ah, that's nice, that's nice. Ó ṣe gan, pàdé mi. In fact, inú mi dùn, mi mind láti wá dúró síbí. Bọ̀kọ́ tí mo tún wá wò ni pé ṣùgbọ́n ibi tí mo ti ń ṣe training yẹn, I'm thinking of the distance.
But I must check distance there is like 10 minutes drive. Kí lè bá mú, mo lè máa drop ẹ̀ síbẹ̀ láàárọ̀. Kó bá dẹ̀ pé ó rẹ body, mo fẹ́ jáde, mo lè ṣe Uber fún ẹ, yẹn ṣe problem now.
Ọ̀rẹ́ mi, mind. Thank you so much. Ó ṣe gan, mo dúpẹ́.
O àkíndúpẹ́ ara ẹni.
Bó ṣe ń ṣe láti school náà ló ṣe ń ṣe dì sí.
Ká ṣáà máa dúpẹ́.
Ẹ out of gold lọ́mọ wàá gba yìí. Ó ṣe gan, ó ṣe gan, ó ṣe gan.
Ká máa dúpẹ́ ní pàdé mi. Ṣé tútù yóò dẹ̀ tí mi?
So alpha, báwo ni life nílùú yìí náà?
Wo pàdé mi, báyé ń tì kọ́ ló máa ràn wá lọ́wọ́.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ rí pé mi ì sílé látàárọ̀.
Ẹ mi notice.
Mo lọ sí ọ̀dọ̀ ọ̀rẹ́ mi kan ní.
Ẹ ó dáa kéèyàn máa jáde náà, kéèyàn máa ní fun.
Ẹ lẹ́bàá.
Bẹ́ẹ̀ni.
Nǹkan kan ni mo fẹ́ discuss pẹ̀lú yín mà. Actually, mo ń rò wípé kí n lọ sí ọ̀dọ̀ ọ̀rẹ́ mi kan, kí n lọ put up síbẹ̀ for the meantime tí màá lò nínú ìlú yìí.
Ah, okay.
For now.
Okay.
Yeah. So mo wá wò wípé ìgbà tí àǹtí tó máa bá mi gba ibí, tó máa bá mi gba bí, owó a week ni wọ́n bá mi san fún yín. So mo wá rò wípé maybe at least mo ti lò bí 3 days níbí yìí sìn.
Bẹ́ẹ̀ni.
Then máa pack lọ́la.
Okay.
So the remaining change tó kù, mo wò wípé kẹ́ ẹ fún mi so that màá lè vacate lọ́la.
The remaining change tí n bá lè fún ẹ. Ah ah. Wá, Mr. Man, níbo ló rò pé wà náà? Ṣé Nàìjíríà ló rò pé wà ní? No, Nàìjíríà lè ti máa ń ṣe gbogbo rubbish yẹn. Jọ, lady tó wá bẹ́ẹ̀ gba bíbá kò sọ fẹ́ pé òun sign agreement ni. Mm-mm. No, kò sọ fún ẹ. She signed an agreement with me. No, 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 don't tell me.
Ẹ take it easy.
I don't like it. Báwo lẹ́yìn Nàìjíríà ṣe máa ń misbehave no? No, tell me, kí ni gbogbo rubbish yìí ná?
Ẹ take it easy.
Owó olófẹ́ stay one week, mo fún ẹ. As at that time tí wọ́n ti gbà omi yà àwọn èèyàn tó ti fẹ́ gbà tí mo ní rárá pé ó ti wà fully booked ni.
Actually, madam, ẹ mọ̀ pé 5 weeks òun ni mo fẹ́ lò nílùú yìí.
How is that my business?
Yeah.
Then ọ̀rẹ́ ẹ̀ gan tó rí tó lọ kó sọ́dọ̀ ẹ̀, níbo lọ̀rẹ́ ẹ̀ wà? Kí ló ó ṣe lọ sọ́dọ̀ ẹ̀ kó tó wá sí bíbá ẹ̀?
Oh, madam, it's okay, it's okay, it's okay. Ẹ má yẹ ká ẹ má yẹ ká argue.
Ẹ má fìlọ̀kulọ̀ lọ̀yàn gan o.
It's okay.
Báwo ló ṣe rí mi sí náà? Do I look hungry to you?
I'm sorry. It's not what you think.
Ẹ má fìlọ̀kulọ̀ lọ̀yàn gan o.
Ẹ take it easy, madam. It's not what you think. Èmi ò rí bẹ́ẹ̀ ṣe ń rí yẹn. But whichever way, tó wáyé pé mi ò lè rí change tó kù gbà náà ni.
Ah, okay.
It's okay.
Òkè tí ẹ ṣe pé tó bá jẹ́ pé ò lè rí ìgbà ni.
Oh, it's okay, it's okay. No problem, no problem, ma.
Better.
But at the same time, but mo láti jẹ́ kẹ́ ẹ mọ̀ pé máa vacate apartment yẹn lọ́la.
Ẹ ń bó wọ́n ti ń ṣe irú ẹ̀. Ẹ no problem, kò sí wàhálà.
No problem.
Kẹ́ ẹ ní fun ṣẹ gbọ́, ẹ pẹ̀lẹ́, ẹ ṣé.
Ẹ ṣé gan, ẹ ṣé gan. Ẹ ṣé. All right. Then, okay, ẹ má worry. A máa sọ̀rọ̀ lórí phone. Ṣé ẹ ti gbọ́?
Ọmọdé ń sáré, àgbà ń sáré, ọkùnrin ń sáré, obìnrin ń sáré owó. Ṣùgbọ́n orí ló mẹ́ni tó máa lówó.
Ah, wá báwo náà tẹ? Mo mọ̀ pé ó ti jí.
Ah, I dey, I dey. Ah, mo ti jí, mo ti wẹ̀ gan nínú room ẹ. Mo á wò pé ibo ni o máa wà báyìí, mi mọ̀ pé ibi ló ti ń ṣe iṣẹ́.
Oh, ibi tí mo máa ń wà láàárọ̀ ẹ̀ lè mọ̀ kí o bá ti jí, èèyàn need the fresh air. Ó ti ṣe lọ lọ.
That's nice. That is nice. Ẹ̀hẹ́n, ọ̀rẹ́, Mo tiẹ̀ fẹ́ bí ẹnì kankan. Yeah. Mo notice pé látìgbà tí mo ti dé sọ́dọ̀ ẹ̀ ń bí yìí, mi ì rí ẹ kó tiẹ̀ jí láàárọ̀ kó sọ pé òun lọ sí ibi iṣẹ́. Or kó sọ pé òkè alẹ́ o fẹ́ lọ ṣe night. Or kó sọ pé o tiẹ̀ fẹ́ lọ ibi iṣẹ́ ní ọwọ́ ọ̀sán. Nǹkan tí mo kàn máa ń rí ni pé always on laptop máa ń rí ẹ. So mo wá ń wà curious pé ah, pàdí yìí ó ń wà okay, ó ń dẹ̀ ní feel fine nílùú yìí. Tọ́dẹ̀ sọ pé ìlú òyìnbó hours ó count gan. Ẹ so báwo ló ṣe ń ṣe gan-an? Kí láṣìírí ẹ wà yìí?
Pàdé, iṣẹ́ power tó sọ yẹn, kó bá ń ṣe wàá kàn máa fi yẹn san bill ni, o ò lè ráyè send owó sílé. Bó dẹ̀ ṣe mọ̀, iṣẹ́ kọ́ lówó, ẹni tó mọ̀wé, òun ló mọ̀wé.
Ẹni tó mọ̀wé òun ló mọ̀wé.
Òun ló mọ̀wé, you understand? Ó ní àwọn iṣẹ́ kan tó jẹ́ pé wàá ṣe, ò ní stress ara ẹ̀, wàá san bill, wàá náwó lápò, wàá tún send owó sílé. But ìlú òyìnbó tí wọn náà wà yìí, mo lè já ẹ sí kó bá mind.
Ẹ ah, kì í ṣe pé àti já mi sí náà ni problem, but mi ẹ mọ̀ pé èmi ò láyà rú àwọn nǹkan bẹ́ẹ̀, but whichever way, training tí mo wá fún, ṣe mọ̀ pé little time ló kù fún mi tí màá fi ṣe tán.
Yeah.
Nǹkan tó bá láti máa wà okay náà, I don't.
Pàdí mi, kò bá wà interested, máa já ẹ sí. Yeah.
Ah, kò sí wàhálà.
Pàdí mi ni ẹ, o mọ̀ pé mo lè ṣí fún ẹ.
I trust you. Anyway, ọ̀rẹ́, ebi ń pa mí, omi rẹ̀ fẹ́ jẹ nǹkan tó wà nínú freezer yẹn.
Kí ló ń wẹ̀ jẹ?
Actually, African food tí wọ́n ro ẹ̀fọ́ ẹ̀ tán fi edé sí àtàwọn panla yẹn àtàwọn pọ̀nmọ́ tó ká yẹn, òun lóhùn mi jẹ.
Ìyẹn ò ṣe problem. African food bá wọn jẹ, a lè order ẹ̀ online kó gbé wá sílé fún wa.
Really?
Àbí ká lọ bá wọn bẹ̀, ká drive around, ká ṣeré, ká dẹ̀ lọ jẹ anyone tó bá fẹ́ bẹ̀.
Mi mind, mi mind, mi mind.
Hello? Mo ti sọ fún ẹ, mo ti sọ fún ẹ náà. Báwo lọmọ mi, ìyẹn gangan ló wà important ló ti lọ kí n dára ṣá. Owó tán ní kan san school gbà yẹn, ṣé o dẹ̀ ti bí ó ti bá sọ? Gbogbo àwọn wo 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 wo, ó tútù bẹ̀rẹ̀ nìyẹn. Ó ti bẹ̀rẹ̀ nìyẹn. Èní owó aṣọ, ọ̀la owó ṣé party wo. Ìjọ wo gan làwọn ìyá Súlè gan wá bẹ́ẹ̀ ṣe party tiẹ̀ náà tó ń daṣọ tó ń da gbogbo ẹ̀ every time. Wo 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 wo, ó tútù bẹ̀rẹ̀ nìyẹn, ó tútù bẹ̀rẹ̀ nìyẹn. Mo máa ń sọ fún ẹ pé kò máa ní sùúrù. Anyway, hold on fún ọ̀rẹ́ mi tí mo sọ fún ẹ pé ó dé sọ́dọ̀ mi ní few days ago. Hold on fún, hold on fún, hold on.
Hello, madam. Ẹ lẹ́ mà. Ẹ kú tọ́jú wa, ẹ kú tọ́jú wa. In fact, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ owó labí o. Ó tọ́jú mi gan. Ah, in fact, ó wù mí gan kí n mọ̀ yín, mo ní láti meet yín. Èmi náà ń bọ̀ Nàìjíríà láìpẹ́. So definitely, ah, mo gbọ́dọ̀ dọ́dọ̀ yín. Ẹ ṣé gan, ẹ bá mi káwọn ọmọ mi. Alright, ẹ hold on fún, ẹ hold on fún.
Yeah, ọ̀rẹ́ mi tí mo sọ fún ẹ nìyẹn pé ó dé sọ́dọ̀ mi few days ago. A fẹ́ jáde nísìn. Oh my God, kí ló máa ń ṣe ẹ́ náà? Mo ti sọ fún ẹ pé kò fi really sówó lọ́wọ́ mi. Mo sọ fún ẹ pé iṣẹ́ mẹ́rin, iṣẹ́ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo máa ń ṣe in a day. Màá lọ láàárọ̀, kí bá ti dé láàárọ̀, bí a máa sin oorun 30 minutes, màá tún padà lọ́sàn-án, màá tún ṣe like bí 4 hours. Kó bá tún di alẹ́, màá tún lọ ṣe overtime. Sometimes iṣẹ́ mẹ́rin ni mò ń ṣe in a day, shift by shift ni. Ìlú òyìnbó ò easy bó ṣe feel yẹn, man. Ìwọ náà imagine, ọ̀rẹ́ ọ̀rẹ́ ẹ fẹ́ ṣe ìyàwó, ó fẹ́ ra màálù fún. Kí ló kún ẹ pẹ̀lú ọ̀rẹ́ ọ̀rẹ́ ẹ? Ìlú òyìnbó ò easy. Sometimes kò kí bá ṣe overtime, man, màá máa drive, àwọn onílé màá máa kùn mí lórí steering. Mo ò lè para mi, mo ò lè para mi sí ìlú òyìnbó náà. Máa ní sùúrù náà, máa ní sùúrù. Ṣọ́wọ́n mi ṣàwà okay. Okay, a fẹ́ jáde ńsìn. Ìbá ti dé máa pè ẹ́, a máa sọ̀rọ̀ lórí yẹn. I will talk to you later. Alright, my regards to my kids. Take care, màá bẹ̀ sọ̀rọ̀ later, ọ̀ṣẹ́. Ah, God.
Ah, wá ọ̀rẹ́.
Obìnrin.
Jẹ́ ká sọ̀rọ̀ sí tọrọ wa. Nǹkan tó ń sọ fún madam yìí ó surprise mi o. Ìwọ ń ṣe kinní kan hours ń ṣe then moreover, nǹkan tí wọ́n máa yí béèrè lọ́wọ́ ẹ, mo mọ̀ pé owó ẹ wà lọ́wọ́ ẹ. Ṣé fún now? Kí ló tó jẹ́ kó mọ bó ṣe tó? Àkóso jẹ́ kó mọ̀ pé big big man ní ẹ nílùú yìí mẹ́.
Ọ̀rẹ́ mi, bóbìnrin ṣe wà yẹn, o ò gbọdọ̀ fi gbogbo ara wọ̀n wọ́n tán. If not, kóbìnrin bá mọ̀ pé o ní extra money dání, extra bills ló máa gbé wá. Nǹkan tí ò kàn wọ́n, wọ́n máa include ẹ̀ mọ́ expenses tí wọ́n ní. Ìwọ náà imagine, Ọ̀rẹ́ ọ̀rẹ́ ẹ fẹ́ ṣe ìyàwó, fẹ́ ra màálù fún ọ. Báwo ni Báwo ni ẹ ṣe kàn?
Obìnrin. Màálù fọ́rẹ́ ọ̀rẹ́.
Ọ̀rẹ́ ọ̀rẹ́ kò ń ṣọ̀rẹ́ ẹ o.
Owó o àpèkánu kò, owó jẹ́ ní ẹ lọ, owó filé mi ṣe bùgbé, kà mí máa wọ̀n olórí ire. Ọmọdé ń sáré owó, àgbà ń sáré owó, ṣùgbọ́n ọba mi òkè ló mẹ́ni tó máa lówó.
Àwọn káàdì mi sọ yìí, báńkì tó bí àwa yìí sìn, òun àti lo àwọn káàdì mẹ́ta yẹn.
Ọmọdé.
Eléyìí tó bá ti rí bẹ́ẹ̀ bí 5,000 something lọ́wọ́ ẹ̀, tó bá ti débẹ̀ ṣáà clear gbogbo tó wà bẹ́ẹ̀ kó gbà jáde.
Ok.
Eléyìí náà the same thing, I think bí 6,000 or 7,000 lọ́wọ́ àná eléyìí.
Ló wà nílé.
Anything tó bá wà bẹ́ẹ̀ ṣáà wọ́ gbogbo ẹ̀ jáde. Then the second one too. Mẹ́ta yìí sìn, kó bá ti débẹ̀ gbogbo tó bá wà bẹ́ẹ̀ wọ́ jáde. Àyè níbi báńkì méjì tá a ti lọ, you understand? Tá a bá ti kúrò mẹ́rin sọ, a máa lọ sí àwọn báńkì eléyìí, you understand?
Ok, nísòro ẹ bá mi ṣe máa get a pin number.
Pin number wà lẹ́yìn yẹn, pin number, you understand?
Ah, ok.
Má gọra ẹ o, sharp sharp, you understand?
Mo ti gbọ́. Ẹ sáré lọ.
Tètè tètè mú àyè níbi báńkì méjì tá yín lọ.
Ok.
Sharp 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 sharp.
Ọmọdé ń sáré, àgbà ń sáré,
Wọ́n ṣe àìgbọ́ bẹ́ẹ̀ smart.
ọkùnrin ń sáré, obìnrin ń sáré owó. Ṣùgbọ́n orí ló mẹ́ni tó máa lówó, orí ló mẹ́ni tó máa lọ́lá. Kà mí mọ́ wọn, àwọn tí ó ṣoríire. Bí mo ti ń lọ, bí mo ti ń bọ̀. Mo ní tọ́tún tòsì lẹ́lẹ́ fi kórè wálé. Nítorí ẹni tí ó ṣàánú mi,
Pàdé báwo, ókè wà lórí kọ́.
jẹ́ kó wá mi rí.
Ó ẹ ó mọ nǹkan, jẹ́ kí n pè padà, ṣùgbọ́n jẹ́ n pè padà. Má ọ̀rẹ́ mi fúnra mi á pè padà. Ọ̀rẹ́ àwọn iṣẹ́ rẹ̀.
Báwo wọ́, mo ń jáde.
Àfànà gbólódà.
Eléyìí tó tiẹ̀ wọṣọ òtútù yìí, òtútù ti mú ọ náà lára ni.
Ọmọ ó ti mọ́ra jàre.
Mo fẹ́ sáré jáde, mo fẹ́ sáré rí pàdé mi kan ní downtown, you understand?
Ok.
And mo mọ̀ bí a mo sọ fún ẹ pé mo ń lọ Naija in the next 4 days, mo fẹ́ lọ lo 10 days níbẹ̀.
Ṣé o ti ń ròyìn ẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni?
Ó mọ̀, a ti ṣe dán, owó ti wọlé, a ní láti lọ sí Naija láti lọ fi dè nǹkan mọ́lẹ̀. Ká lè fi fọwọ́ tí yẹn rí àwọn ìyá ìyá àtàwọn ọmọ, you understand?
Nice one, nice one. Mo like thinking ẹ̀. Nice one, but láàárín 4 days o ti sáré ronú sí pé o fẹ́ lọ sí Naija.
Ó mọ̀, after gbogbo dán ta ti ṣe, mo ní láti low key díẹ̀ kí n dẹ̀ lọ fi one or two things kí n lọ fi dè nǹkan mọ́lẹ̀ Nàìjíríà. Mo máa ṣe ń lọ once in a while ni, you understand?
Nice one, nice one.
But in the next 4 days, mo ti calculate ẹ̀, wàá ṣì wà around. So definitely màá ṣì bá ẹ níbẹ̀.
Of course, of course. How many days ló wá fẹ́ lò Naija?
Bí 10 days, roughly 10 days, kò lè ju 10 days lọ.
10 days.
Yeah.
Ah, àlàyé ó dà bẹ́ẹ̀, kò sí wàhálà.
Wàá ṣáà wà okay. Gbogbo nǹkan tó yẹ kó mọ̀ nínú ilé náà ló ti mọ̀. Ìwọ náà dẹ̀ ti wà lórí line yẹn.
Kò sí wàhálà. Pàdé ẹ̀! God bless you. Ah, ọmọ ọmọ mi.
No problem, no problem.
Ah, ẹrù ti wà nílẹ̀, mi ì jẹ́ believe ẹ pé wọ́n bá short period yìí máa ra gbẹ́rù sápò báyìí.
Mo sọ fún ẹ, mo sọ fún ẹ lọ́jọ́ sí pé ẹni tó mọ owó ló ṣe kí ni.
Ló mọ̀ wé, ẹni tó mọ̀ wé ló mọ̀ wé, òótọ́ ọ̀rọ̀ ni. Thank you, my brother.
Ìwọ gan ti já jákujáku.
Kò sí wàhálà, kò sí wàhálà. So má pẹ̀ ṣá, ṣe ti bí ẹ.
Alright then. Kò sí problem, màá yọ sí ẹ later. Alright then.
Ìmọ̀ tó máa ń ṣe àwọn tó máa ń ní wọ́n rape ọmọ kéékèèké, ẹ́ mi mọ̀ nǹkan tó fi ń ṣe. Orí bàbá 65 years bọ́mọ 9 years sùn. In fact, this life. Gbogbo nǹkan dẹ̀ ní Starbucks yẹn náà kó wọ́n máa gbé. I'm just tired of all this news. Ah, kò sí lélẹ̀. Kí ló ń ṣe àwọn celebrity people yìí pàápàá náà? Eh? I don't like it. This is show of shame now. These people again. Eh? Àwọn celebrity yìí. Ìjọ́ wo nìkan ṣe parí náà àwọn míì eléyìí tún bẹ̀rẹ̀ tiwọn. Eh? Wọ́n bẹ̀rẹ̀ sí ní jà. Ṣé wọ́n ti gbà pé role model àwọn ni? Show of shame lélẹ́yìí náà.
Rí nǹkan. Ẹni tó yẹ kó sọ̀rọ̀ sí wọn ló ń sọ̀rọ̀ sí wọn lórí comment section yìí sìn. Yẹn kí lè ti sọ. Rí nǹkan. Àwọn tó ń lè nu bàtà ẹsẹ̀ èèyàn, òun ló ń sọ̀rọ̀ sí wọn yìí. You should stop all this thing. Hmm? Celebrity role model ni wọ́n. Ah. Imagine. Fake account lè máa jẹ́. Kò lè jẹ́ àkáǹtì ẹ̀ kó máa sọ̀rọ̀ ṣàkàṣàkà báyìí sí celebrity. Jẹ́ kí n wò. Mo sọ zero follower. Wọ́n wà lọ́nà máa ń pa. Àwọn náà máa ń fẹ́ máa tọrọ owó nínú DM àwọn èèyàn. Ìwé ilé. Kí mo wò? RIP kẹ̀. Owólabí. Owólabí. Ha! Yeah! Owólabí kú. Ah, irọ́. Mi ti gbà. Ah, Instablog ló gbélé. Jẹ́ n lọ sórí Túndé Ednut page. Túndé Ednut, Túndé Ednut, Túndé Ednut. Confirm nìyẹn máa ń gbé ní tiẹ̀. Confirm news ni kò ń gbé ìṣà. Jẹ́ kí n wò. Ee, Túndé ti post ju o. Ṣẹ́jú ṣẹ́jú ni bọ̀bọ́ yìí máa ń post ọlọ́mọ tó ti ń rí story o. Ẹ́ ó ti lọ sàlẹ̀. Mo rí. Confirm! Owólabí ti kú. Armed robber killed Canada returnee. 2 days of his return. Ah! Owólabí! Ah! Jésù! Báwo ló ní ṣe? Ah! Kò sí security ń lu yẹn, kò sí security ń lu yẹn, kò sí security ń lu yẹn. Èmi yìí, armed robber pààyàn, ọ̀la, herdsmen, ọ̀túnla, Boko Haram, gbogbo ó ṣàkó fa no security, wọ́n kò máa kidnap kiri, máa bèrè ransom. God! Look at it! Ẹni ẹlẹ́ni tó délé, ìjọ òun ṣe jẹ́ tó pè mí tínú ẹ̀ ń dùn kó òun ti unite pẹ̀lú family òun. And now wọ́n ti pa. Yes! Ah! Hey, hey. Wọ́n lọ. Yé, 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 yé. Mo gbé, mo gbé, mo gbé, mo gbé. Ẹ gbà mí, ẹ gbà mí. Yé! Ẹ jọ̀ọ́ tó lọ. Am I dreaming? Ṣé mo lálàá ni? Gbẹ̀ngà jí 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 jí. Mi lálàá, mi lálàá. Yé! Ibo ni Owólabí ti rí àdúrú owó tó gbé sínú ilé yẹn? Níbo ló ti rí owó tó kó sínú ilé? Ha! Ní Canada. Àdúrú dọ́là yẹn. Ha! Mo dáràn. Ẹ̀wọ̀n rèé o. Ẹ̀wọ̀n, ẹ̀wọ̀n. Eléyìí gangan ni pé wọ́n ń fi ọ̀pá àwọn ẹ̀wọ̀n fún yàn. Tí ẹjọ́ tí ah, Owólabí, you would have told me. Mo ní orúkọ bẹ́ẹ̀ nílé, mo dé ń sùn, mo ń jí nílé yìí. Ó dẹ̀ gba Nàìjíríà ló kó wájú owó bẹ́ẹ̀ sínú ilé. Tí ọlọ́pàá bá tiẹ̀ sọ pé káwọn wá sínú ilé yìí nǹkan, kó bẹ̀rẹ̀ sí ní ransack everywhere. Hey! Wọ́n á rówó, wọ́n á rí document, fake credit card. Ah! Àkàndé, ilé yá. Ah, Gbénga ó ní láti wáyẹ̀ fún rẹ̀. Ah, mi gbọ́dọ̀ wá Canada wá ṣẹ̀wọ̀n. Ah, mi ń bo. Ẹ jọ̀ọ́, ta ni mo fẹ́ pè? Ta mo fẹ́ pè nísìn?
Hello? Yeah, ẹ jọ̀ọ́, ta ló ń sọ̀rọ̀? Oh, Gbénga, Gbénga, Gbénga. Oh, okay, yeah. Báwo ni? And what can I do for you? Apartment. Mo lá apartment púpọ̀, ìyẹn sì wà available. Even tó bá fẹ́ ilé yìí, tó jẹ́ pé mi gan ló fẹ́, mo ní ó wà available as long as tó bá ti lówó ẹ̀ lọ́wọ́.
Mo lá apartment oríṣiríṣi bẹ́ẹ̀ ni. Ẹ ok, máa bọ̀, mo wà nílé, kó ṣáà ti kówó dání. All right dear, pẹ̀lẹ́.
Ẹ mummy, ó tiẹ̀ ní kankan tí mo fẹ́ fi lọ̀ yín.
Ok.
Ọ̀rọ̀ yẹn wá important gan.
Ok.
Ọ̀rẹ́ mi kan ni ó fi ọ̀rọ̀ yẹn lọ̀ mí.
Ah.
Ó wá ní tí n bá rí èèyàn tí ó ti pẹ́ nílùú yìí, tí orí ẹ̀ dẹ̀ pé dáadáa wípé a lè advice wa. Pé a lè advice òun lórí nǹkan tó òun máa ṣe. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin dẹ̀ ni, ẹ ti pẹ́ nílùú yìí. Mo dẹ̀ mọ̀ pé ẹ wà intelligent dáadáa. So ìdí nìyẹn tí mo ṣe fẹ́ fi ọ̀rọ̀ yẹn lọ̀ yín. Mo dẹ̀ fẹ́ kí ẹ là wá lóye dáadáa. Ọ̀rẹ́ mi yẹn, ó ní ọ̀rẹ́ kan. Ọ̀rẹ́ ẹ̀ yẹn, ó ní àwọn tí jọ gbé Toronto tẹ́lẹ̀tẹ́lẹ̀ níbí.
Ok, Toronto bí báyìí ni wọ́n jọ ń gbé tẹ́lẹ̀.
Wọ́n jọ ń gbé tẹ́lẹ̀ pé, but ní ìsìn wọ́n ti wà ní Montreal.
Ok, Montreal.
Ibẹ̀ náà wà nísìn. So ó wá ní wípé ọ̀rẹ́ òun yẹn ó kọ̀ lọ sí Nàìjíríà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ìgbà tó dé Nàìjíríà, ibẹ̀ ló kú sí, kò lè padà dé Canada mọ́.
Oh, what a shame.
Ah, in fact, àánú ọ̀rẹ́ yẹn ṣe mí gan. So at the end of the day, òun wá ń ronú wípé ah, ọ̀rẹ́ òun yìí ó ra lé síbí, ó nílé ní Canada. So wá wò pé gbogbo document ilé ọ̀rẹ́ òun dẹ̀ ni ó wà ní ọwọ́ òun. Ó wá ní since tó jẹ́ wípé òun ò mọ family Ọ̀rẹ́ òun tó kú, pé ilé yẹn kọ̀ dẹ̀ máa wà ń bẹ̀ for nothing ni, pé báwo ni òun ṣe lè ṣe tóun lè fi ta property yẹn, pé tóun bá ta, òun á dẹ̀ lè gbowó.
ọ̀rẹ́ òun.
Tó bá gbé òun á lọ sí Nàìjíríà, òun á lọ make enquiry nípa ẹ̀, òun á lè lọ kó yẹn fún àwọn family ẹ̀.
Àkíkà, olè lọ̀rẹ́ ẹ̀. Ṣé Naija lẹ pera lẹ? No, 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 you don't understand. Bá mi bèrè lọ́ọ̀ pé ṣé Naija ló rò pé òun wà ní? Ṣé òun ló ra lé?
No, òun kọ́.
Ṣorúkọ ẹ̀ ló wà lé ni?
Irọ́ o.
Ẹ̀sùn báwo ló ṣe fẹ́ ta lé níbí báyìí? Tó o bá ra lé, kò mọ bó bọ́ọ̀rẹ́ ò ṣe ra lé, bóyá mortgage ni, you understand? Kò mọ iye tó ti san, kò mọ iye tó kù. Ìjọba dẹ̀ ti mọ̀ pé ó ti kú, ó wá lò olè ní bọ̀bọ̀ yẹn.
Ìjọba tí mọ̀ kó ti kú o.
Ìjọba ò tí mọ̀. Ẹ̀wọ̀n, bá mi sọ pé ẹ̀wọ̀n ló fi ń ṣeré.
Ẹ ò dà, ìgbà yẹn ṣe wá wá ń sìn. Ta ló máa nílé?
Ìjọba ló nílé, ó ti kú, ilé ti di ilé ìjọba. Yà bí bíbá ìṣe rí nìyẹn. Even àwọn àgbàlagbà tí wọ́n ra ilé wọn láti kékeré, tí wọ́n ṣiṣẹ́, tí wọ́n ra ilé, tí wọ́n rọra sanwó, tí wọ́n rọra sanwó, tí wọ́n sanwó tán, ẹ̀ kí sanwó lé tán bíbá yìí. Tí wọ́n bá ti wá dàgbà báyìí, wàá rí pé wọ́n kàn máa gbé wọn ni, wọ́n á gbé wọn kúrò nílé yẹn. Àgàgà tí wọ́n bá wá láwọn ọmọ gidi tó níláárí, wọ́n á gbé wọn kúrò nílé wọn báyìí, wọ́n gbé wọn lọ senior home ni. Bẹ́ẹ̀ ni, torí yẹn la ṣe ní àwọn caregivers. Yes. So ìjọba máa wá gbélé yẹn, wọ́n á tún gbé fẹ́ lómi.
Ah.
No, o kò sẹ́ni tó nílé permanently nílùú òyìnbó. Ah, ó tó kó wúkọ́. Bá mi sọ fún pé ó lè ní o, ẹ̀wọ̀n báyìí, apẹ̀rẹ̀ ni wọ́n fi máa wọn ẹ̀wọ̀n fún. Wáì tóun ò ṣe lọ bájọba kí wọ́n gbé ìyàwó ẹni tó nílé pé kó máa bọ̀.
Ah, no.
Alápá stainless olójú wókòwòkò.
Ẹ máa gbọ́ máa, ọ̀rẹ́ mi yóò dẹ̀ ń ṣerú èèyàn bẹ́ẹ̀ torí òun náà níṣẹ́ tí òun náà dẹ̀ ra lé.
Àlọ́ ó lè ní olè olè ọ̀rẹ́ èkó àìkú, ó ti ń sọ̀rọ̀ bó ṣe fẹ́ ta ilé ẹ̀, sọ fún pé ó lè ní.
No, ó fẹ́ help ni. Anyway, ẹ jẹ́ kí ẹ pé.
Ẹ kó má help.
Pé kí n sọ fún.
Ó better kó pè pé fún mi kí n sọ fún pé ó lè ní. Pé he is a bloody thief.
Ẹ máa
Pé kí n bá sọ̀rọ̀.
ẹ jẹ́ àwọn time yìí ná.
Ẹ pé kí n bá sọ̀rọ̀.
Ó sì máa wà lẹ́nu iṣẹ́ ńsìn, kò ní gbàgbé.
Á wà níbi iṣẹ́ náà, àwọn olè amọ̀rú wọn.
Ó máa wà níbi iṣẹ́.
Ah ah.
So, no, kò dẹ̀ ń ṣe olè ọ̀bọ yẹn ó.
Àwọn ògbójúlógún ogun ológun. Ah, ó bad na, that's too much.
Ọ̀bọ yẹn. Màá pè later náà, màá sọ jẹ́ kó mọ̀ pé kò possible.
Ó bá pè kémi bẹ́ẹ̀ fún un kí n sọ fún pé ó lè ní nílùú òyìnbó.
Ó lè wà níbi iṣẹ́, ó lè wà níbi iṣẹ́.
Ó ga o.
Ah, ẹ̀fọ́ ni.
Ah, kí la máa ṣe?
So bẹ́ẹ̀ ṣe ń live nílùú yìí nìyẹn.
Ah, bá a ṣe live nìyẹn o, kí lẹ̀ ń sọ yẹn, rò bó easy ni.
Oh my.
Abroad abroad tẹ̀ ń gbọ́. Òun náà nìyí o. Ó ga jù, ẹ pẹ̀lẹ́.
Ah, ẹ ǹlẹ́ o, ó ga o.
So ẹ wá ń sọ pé nsìn ẹ lè ever get used to the system, right?
Ah, in fact, ó dàbí pé system ìlú òyìnbó náà gbogbo ẹ̀ ó dọ́gba ni.
The same thing ni.
Because wàá rí wípé most àwọn èèyàn tó mọ̀ gan láàárín ọ̀sẹ̀ kan, ẹ lè má fojú ríra yín.
Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni o.
Ẹ wo, ó lé omi wọn bá ṣe ń live nílùú yìí o, I'm telling you.
No, the truth is kò easy no, because tíyàn ò bá lọ́kọ àbí tọkọ ò bá níyàwó bí tọ́jọ́ máa máa ṣiṣẹ́ pọ̀, kélé mú tiẹ̀ wá, kélé mú tiẹ̀ wá, kọ́wọ́ ba lè, it's kò lè easy rárá.
Yeah.
Ẹnìkan ò lè ṣe. Ó ti mọ́ wa lára.
So, irú ẹ̀yin sìn, that means you are married.
Oh, sure I am. Àwọn màá lọ́mọ méjì, mo ti marry.
Oh, nice, nice, nice.
Ah,
So kó tó ṣe máa easy fẹ́yìn ni, á ṣe easy fẹ́yìn.
torí ẹ̀ ni. Ah, without that man, it's not easy o. Eh? Kẹ́nìkan máa dágbé àdágbé àdáfà, kò easy o.
Wow.
Ẹ̀yin kọ́?
Yeah, of course, I'm married as well.
Wow.
Yeah, èmi náà dẹ̀ ti bímọ.
Wow, nice.
Nàìjíríà náà wà.
Wow, ìyẹn náà dà, ìyẹn náà dà, ìyẹn náà dà.
Yes, yes. Ẹ ṣé gan jàre.
Ó dà, ó dà, ó dà. Ah, okay.
I have a call.
Aha, yeah, right.
Oh. Hello, hello, madam. Oh. Wow.
Ṣé nǹkan tí mo sọ yé yín? Okay. Yeah. So, yeah, third of next month ni mo book ẹ̀ sí.
Third of next month. Wow. No problem, no problem.
Okay, mo ní email yín though, so màá forward itinerary yẹn sí email yín. But tẹ́ bá rí pé títí ọ̀la, because ìgbà mi ò lè wà ní bóyá spam mi ní email box yín. Tẹ́ bá rí pé ẹ rí, ẹ jẹ́ kí n mọ̀. So màá resend ẹ̀.
Ẹ ṣé gan ni mà. Èmi náà máa pè yín láìpẹ́, máa pè yín láìpẹ́, yeah. I'm on my way home.
Okay, kẹ́ take care. Ó dàbọ̀.
Bye. Wow, ẹ má bínú jàre.
Ẹ pẹ̀lẹ́ à. Ah, ah. Ó ga ọ, eléyìí tí mò ń gbọ́ ticket, ṣé ní ti yàtọ̀ nìyẹn ni?
Ah, ó ti tán o. Àbí àsìkò ti tó, 5 weeks ti pé.
Wow, wow.
Yes.
Ah, ah. Ìgbà wo wà ní báyìí?
Yeah, next month ni, on the 3rd.
Really? Next month lẹ́yìn ó mà ti dé tọ́kẹ̀.
Ìgbà yẹn lọ. Ah,
Wow. Ah, eléyìí tẹ́ fẹ́ lọ yìí, ó yẹ ká lè ṣe send off kan fún yín kẹ̀. Ó yẹ ká lè lọ síbi mall kan kí n wá nǹkan bó tiẹ̀ jẹ́ fún àwọn.
ẹ lọ báyìí, ẹ lọ báyìí, ẹ lọ báyìí, ẹ dàgbé bẹ́ẹ̀ sí.
Ah, okay. Bó tiẹ̀ jẹ́ fún àwọn ìyàwó yín àbí àtọmọ yín.
Bí mo ti ń lọ, bí mo ti ń bọ̀. Mo ní tọ́tún tòsì lẹ́lẹ́ fi kórè wálé. Nítorí
Olówó láyé mọ́ kiri tèmi ṣe.
ẹni tí ó ṣàánú mi, jẹ́ kó wá mi rí. Tọ̀tún tòsì lẹ́lẹ́ fi kórè wálé. Ire lójú owó rí. Níbi wọ́n ń gbé pínrẹ́ ayọ̀. Kẹ́sẹ̀ mi má ṣe rìnrìn kúrì o. Kọ́ máa fi re tèmi ṣàpínlẹ̀. Ire lójú owó rí.
Orí agbe ló ń jà fún agbe. Orí àlùkò ló ń jà fún àlùkò. Ẹlẹ́dàá mi dákun jà fún mi. Kémi má mo ṣì o, òṣì ò dá. Ẹlẹ́dàá mi dákun yé jà fún mi. Kémi má mo ṣì o, òṣì ò dá.
Kí n rówó ayọ̀, kémi máa mọ̀
Bàbá
Ladies and gentlemen,
ṣe o.
láyé.
Jẹ́ kí n rówó.
I'm sure pé mo reason tí mo ṣe wá yọjú sí yín. Kò sí reason míì tí ò bá ń ṣe láti welcome Olúgbénga Anífowóṣe back from Canada.
Thank you, sir. Thank you, sir.
Gbogbo yín lẹ mọ̀ pé ó lọ ṣojú wa ní Canada ni. He went for a senior management training. And gbogbo ìròyìn ohun tó ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀ ni wọ́n fi tó mi létí. High recommendation. In fact, he was one of the best trainees long.
Thank you, sir.
And we are very proud of that achievement.
Thank you.
Well, in the same token, Yorùbá ní yínníyínní
Kẹ́ni lè ṣe mí sá.
kẹ́ni ṣe mí ní àbí?
Bẹ́ẹ̀ni, sir.
In that wise, company Dúró Dollar Group wọ́n ti decide Láti elevate ẹ to the post of the general manager of Drodola Group of Companies. Bó dẹ̀ ṣe jẹ́ sìn, a máa pààrọ̀ ilé ẹ̀ ni.
Congrats, congrats,
Thank you, thank you, thank you.
And in addition to that, we'll move you from the three-bedroom flat to a semi-detached house.
Thank you, thank you, boss. Thank you, sir.
A máa tún add mọ́ mọ́tò ẹ̀. At least we give you a Prado Jeep this time around.
Thank you, sir.
So,
Thank you, sir.
Bí yẹn ṣe jẹ́ nìyẹn.
Thank you, sir.
So, no, ní láti dúpẹ́, iṣẹ́ ọwọ́ ẹ̀ ni ó fi hàn.
Thank you, sir. Thank you so much.
And ẹ̀yin yòókù, mo ń ríṣẹ́ yín o, ẹ̀ ń ṣiṣẹ́ takuntakun o. Ẹ tẹra mọ́ṣẹ́ sí i, gbogbo ẹ̀ ló lérè. Èrè dẹ̀ ń bọ̀ o, irú ẹ̀ lè rí. So, Gbénga, congratulations.
Sir, Thank you, sir. Thank you, sir.
So, secretary, o máa type letter yẹn.
Ẹ ṣé, sir.
So it's an official thing. Kò fún un ní copy tiẹ̀, kò jẹ́ kí mi náà rí copy yẹn kí n sign sí. Ẹ̀yin ọ̀dẹ́ mi.
Thank you, sir.
Rí mi later.
All right, sir.
All right.
All right, sir. Thank you very much, sir. Thank you. Thank you, sir. Thank you, sir. Ah! Hey, boys. Thank you, thank you. Thank you.
Congratulations.
Ilé, mọ́tò.
Congratulations, sir. I'm so happy for you.
Ó pọ̀, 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 pọ̀.
O ṣé. Ọ̀rẹ́ mi. Thank you.
Oh, I'm happy for you.
Thank you, thank you, thank you, thank you.
Ẹ wo bí jọ má bínú, kí ọkàn ni mo fẹ́ bá ẹ sọ tí o ṣe jọ má bínú ọ̀rẹ́. Ṣé gbogbo yín sùn ní ọ́fíìsì yẹ kọrí síbi kan náà ni? Ẹ ò lajú yín, ẹ rí nǹkan tó ń ṣẹlẹ̀ ni. Ṣé o rí wípé bọ̀bọ̀ tí wọ́n ń pè ní Gbénga yìí, ó ti mú orí ọ̀gá, ó ti kì í bọ ibì kan?
Jọ má bínú, má bínú, bọ̀bọ̀ ò lọ sọ náà.
Gbénga, of course. Àbí ńgbà tí wọ́n wò ṣùṣùṣù ní bá ṣe pọ̀ tó, iṣẹ́ mélòó ni Gbénga ṣe fún ọ̀gá? Wọ́n kọ́kọ́ kí lápá, wọ́n rán lọ sí Canada. Nígbà tó wà ní Canada, mo mọ wàhálà tí wọ́n yìí ṣe náà, mo mọ iṣẹ́ tó ṣe náà. Ó tún wá dé, kì í ṣe pé wọ́n sọ pé wọ́n fẹ́ torí yẹn kan promote wọ́n pẹ̀lú wàhálà ẹ̀. Wọ́n wá tún promote ẹ̀, wọ́n fún nílé, wọ́n fún ní mọ́tò. Kí ló ń ṣẹlẹ̀?
Ṣé kò tán? Ṣé kò tán? Ṣé mo sọ fún ẹ? Ṣé bí mi sọ fún ẹ gbà yẹn pé ọmọ àdó àgbà òun ni bàbá Gbénga ẹ̀, òun sọ pé òun ò rí bẹ́ẹ̀. Tó ti ní sìn wo bí ṣe fẹ́ gbọ́n tọrọ tí ẹ bá fúnra dáadáa, bàbá Gbénga yìí á ti rin gbámọ́lẹ̀ nínú company wa yìí. Yes, á ti rin gbámọ́lẹ̀. Ṣòdẹ̀ ẹ mímí ṣe wà yìí, gbogbo ibi tèmi jókòó sí lọ́fíìsì, èmi ṣọ́ra mi sí tìbí wọn kò lè jókòó síbẹ̀. Yeah, ìwọ ni kò use your brain, Yinka, use your brain. Gbogbo yìí dangerous.
Wa Ọlọ́run kó máa wà pẹ̀lú gbogbo wa. Ó yẹ kéèyàn máa wà nínú ẹ̀mí tó bá ń báyàn sọ̀rọ̀.
Ọwọ́ àmọ́ tó ṣẹlẹ̀ sí the mọ́tò wa ti sọ̀rọ̀ tó ti sọ̀rọ̀ sí inú mi wá dùn. Kí ni solution báyìí?
Solution wa, ó yẹ kéèyàn máa wà nínú ẹ̀mí tó bá ń báyàn sọ̀rọ̀, because nígbà tó ń sọ fún mi wípé ọmọ ọ̀dọ̀ àgbà ni, ó yẹ kémi náà jẹ́ kí brain mi ṣí, but now ó ti já mi, èmi náà rẹ̀ ti já, mo ti dọ̀já já, kò yẹ sìn.
Jọ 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 lọ, farabalẹ̀ o. Ṣé olórí burúkú bọ̀bọ̀ Mr. Jídé yìí, Jídé tẹ̀lé lórúkọ ẹ̀, ṣé kò sí lóṣù tí lọ ṣá?
Ó ti lọ, ó ti lọ.
Oṣù confirm.
Kò sí níbẹ̀, ó ti lọ lé.
Ó lè sàṣìbí olórí burúkú ni àwa ló ń ṣọ́ lọ́fíìsì yìí o.
Mo rí ńgbà tó lọ.
Mo gbọ́, mo gbọ́, mo gbọ́.
Bọ̀bọ̀, kò sí nǹkan tá ò lè ṣe. Ògo wa tí wèrè yẹn rò pé òun lè gbà ní gbogbo ọ́fíìsì, èmi kìíní tó ń wò yìí, mo lè dá gbà, èmi nìkan single-handedly mo lè gbà padà wá sí ọ́fíìsì.
Ẹ o ti gbọ́ kí ló sọ.
Gbogbo ògo wa, gbogbo ògo wa tó ti gbà yẹn, mo lè gbà padà, ṣùgbọ́n mo need support. Tí wọ́n bá lè volunteer wípé tí bá ṣe ń wẹ̀yìn báyìí, níṣe ni o máa lẹ̀ pa sí mi lẹ́yìn. Àrídọ́.
Yínká, wẹ̀yìn. Òjijì mi lórí yẹn. Yínká, máa jó lọ wọ́n yẹn.
Mo ti rí. Ọmọ ẹ ṣe o, wàá gbádùn mi jù. Wàá gbádùn mi jù.
Yínká, olórí burúkú ni.
Wàá mọ̀ wípé Wàá mọ̀ wípé Abẹ́òkúta ni mo ti wá.
Ẹ̀gbá lè wà.
Ọlọ́run ò ṣe o, ọkọ mi.
Olúwa ṣe o.
General manager.
I'm telling you.
Ọlọ́run o. Ìyẹ́ Ọlọ́run wa.
Bẹ́ẹ̀ni.
Ọba tó ń gbọ́ àdúrà. Ògo yẹ Ọlọ́run wa. Jésù tó gbọ́ àdúrà.
Olúwa ṣe o.
Kúnbi, àwa náà rèé.
Yeah, I'm telling you.
Àwọn kan ṣáà rí i pé Ọlọ́run kàn ń ṣe àwọn iṣẹ́ ìyanu bí kan ṣe ń ṣẹlẹ̀, àdúrà kan ń gbà lórí àdúrà ni.
I'm telling you. Ṣorí blessings upon blessings.
Blessings ni.
I'm telling you. Olúwa ṣeun.
Olúwa ṣeun.
Ah, darling. Ẹni tó bá sọ wípé àdúrà ò gbà, kó jẹ́ kí wọ́n sọ ògùn lùtù èpè, kí wọ́n sọ lu òun, kó wá mú ìyàtọ̀ ní méjèèjì.
Wọ́n máa ń kọrin kan lù wá. Wọ́n á ní, ó ní bó ṣe jẹ́, ó ní bó ṣe jẹ́.
Ẹ bọ̀lọ̀jọ̀.
Ẹni tó ní àdúrà gbà, ó ní Àdúrà tí wàá gbà
bó ṣe jẹ́. Come on, darling, you know what?
Yeah.
Now, wàá lọ sínú ilé yẹn. Wàá lọ change sí nǹkan tó wà sexier than this.
Of course, definitely.
So we are going out.
Okay.
Alẹ́ yìí. Home away from home la lọ.
Oh my God!
Come on,
Ṣé kí n bẹ park? O máa gbàbẹ̀ lọ sí ọ́fíìsì.
Yes.
Okay.
Bó ṣe máa jẹ́ ní àsílẹ̀ alẹ́.
Ó mọ̀ pé mo kì í gbọ́ yẹn sétí. Ó mọ̀ pé mo kì í gbọ́ sétí.
Inú ẹ̀.
Ìgbà mi dọ̀wọ́ rẹ, Ọlọ́run ọba. Àsìkò mi dọ̀wọ́ rẹ o, ọba ọlọ́lá. Ìgbà mi dọ̀wọ́ rẹ, Ọlọ́run ọba. Àsìkò mi dọ̀wọ́ rẹ o, ọba ọlọ́lá. Dá mi lọ́lá, fún mi lówó, olówó láyé mọ́ láyé. Dá mi lọ́lá, fún mi lówó, olówó láyé.
Ẹ àwa máa ní mo máa nídìí ọ̀gẹ̀dẹ̀ náà, ọ̀gẹ̀dẹ̀ dúdú yẹn tó ní 5,000. Bá mi wá.
Eléyìí tí mo mú ilé mi rò pé
Wow. Akílódé tó fi rí bẹ́ẹ̀?
Owó ní tẹ̀yìn wá sí ilé. Kẹ́nikẹ́ni má ṣe dáàbò rẹ̀. Gbèsè lọ́tùn, gbèsè lósì. Nígbà tí gbèsè dẹ̀ ti pọ̀ jù,
Ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi, don't worry. Mo ń bọ̀. Ẹ fún mi few minutes. No, few minutes, mo ń bọ̀. No, ẹ ní sùúrù, ṣẹ́rí ẹ lọ fi owó yẹn kẹ́ ẹ fi ra ọjà fún inú ṣọ́ọ̀bù yín, kẹ́ ẹ ra ọ̀gẹ̀dẹ̀ tó pọ̀ torí àwọn kọ́sítọ́mà yín bíi tiwa báyìí, so a máa ní ọ̀gẹ̀dẹ̀ tó pọ̀ lásìkò yìí.
Ẹ ṣé òkú, ẹ ṣé ìgbà Ọlọ́run gbàdúrà.
Ẹ má embarrass mi jàre, ẹ dìde.
Ẹ ṣé, ẹ ṣé.
Yeah, ẹ má pè é ọ̀kan, ẹ má pè é ọ̀kan. So màá rí yín later. Ẹ má wọlé, ẹ kó lè kẹ́ lọ tà fáwọn tó bá ní. No, ẹ má wọlé.
Ẹ ṣé òkú.
Màá ẹ má wọlé, màá lọ rà ń bòmí ṣẹ́gbọ́n.
Mo wà ní bar, mo ń relax níbẹ̀. Ok, ẹ máa nìṣó ní room. Ok, fún mi 10 minutes. Ok, thanks.
Ẹ sir.
Ah, Gbẹ̀ngúlò, kí ló dé olóòmù gangan, kí ló ṣẹlẹ̀?
No, mo ṣì máa drive, sir.
Kí ló fi ṣe èèyàn? Anyway, that's good. Ṣé o find it tough kó tó débi?
Rárá, sir.
Ibi tí n gbé ti ń ṣe fàájì mi tó bá ti di ọwọ́ ìrọ̀lẹ́ mọ́ weekend nìyẹn.
You need this, sir.
Yeah, ọ̀rọ̀ tí mo torí ẹ̀ pè ẹ́ kì í ṣe ohun tí a lè sọ lọ́fíìsì. And that is why mo fi schedule ẹ̀ sí time yìí.
Okay, sir.
Right, mo ní nǹkan kan tí mo fẹ́ sọ fún ẹ.
Okay.
Mo gba iṣẹ́ kan ní Abuja fún àwọn building universities wọ̀nyẹn, which is almost about 1 acre. Mo ti parí ẹ̀.
Okay, sir.
Mo fẹ́ kí o supply àwọn electronics gadget tó wà níbẹ̀, like lab apparatus, àwọn AC bẹ̀, then àwọn laptop tí àwọn ọmọ school máa lò.
Okay,
So I want you to supply all this.
Ah.
So kẹ́ ẹ fix ẹ̀ síbẹ̀. I want you to install it.
Nice one. Nice one. Ẹ mọ̀ pé company wa, a máa ń ṣe dáadáa pẹ̀lú yín. Now, ṣe rí inú ọ̀gá mi máa dùn tí wọ́n bá gbọ́ wípé ẹ tún fi eléyìí, ẹ tún fi dá lè ṣe àìwá lọ́la.
No, Gbénga, no. Mi ò rán ẹ sọ̀gẹ́ o. I have my reason tí mo fi ní kó wá bá mi ti gbé tí ń ṣe fàájì.
Okay, sir.
Tó bá jẹ́ pọ̀ ọ̀gá ẹ ni mo fẹ́ gbé fún, ọ́fíìsì máa ní kó wá. But mo lè máa discuss pẹ̀lú ẹ lọ́wọ́ lọ́fíìsì kó débẹ̀. Mo ti ń wẹ̀ ẹ́ for a while, mo dẹ̀ rí pé ó ń ṣe dáadáa. Mo dẹ̀ rí pé ó ń wù ọmọlúwàbí and.
And which I believe I need to surprise you one day. Oore ọ̀fẹ́ ẹ̀dẹ̀ lóde, I am giving this to you, not your boss.
Èmi sir?
Yes, it is for you direct. Please.
Sir? Ah, thank you, sir. Ẹ ṣé, mo dúpẹ́, sir.
No, no, no.
Ẹ ṣé, sir.
And not only that, my boss with 2.5 billion.
Sir?
Yes.
2.5 billion.
Sir.
Mo Bọ́lá pé onílẹ̀kẹ̀ ní orúkọ mi. Ta ni bàbá alákùú bàbá ẹ nílẹ̀ yìí?
Ẹ̀mí Ọlọ́run ló sọ wípé kí n wàásù káàkiri ní àdúgbò yìí, and that is why I am here.
Mo bá lápẹ́ onílẹ̀kẹ̀ o.
Ẹni bá fojú di èmi onílẹ̀kẹ̀ kò ní kú síbi tí aṣọ ẹ wà.
Ọ̀yá, ẹ máa bọ̀ nínú ikùn mi.
Óyá, ẹ máa bọ̀ nínú ikùn mi.
Ẹ wá ṣe lébẹ̀.
Ẹ wá ṣe lébẹ̀.
Ẹ mú lébẹ̀.
Ẹ mú lébẹ̀.
Ẹ máa jẹun.
Ẹ máa jẹun.
Ẹ máa gbébẹ̀.
Ẹ máa gbébẹ̀.
God! Àwọn olùkú ti kú.
Ó ti kú. A ní ẹni tó bá fi ojú di èmi onílẹ̀kẹ̀.
Á fi ẹ̀jẹ̀ wẹ̀, á fi kú ṣèbàjẹ́.
Òmùṣẹ́ òṣì, òmùṣẹ́ ìranù, ó gbógun dání, ó rìnrìn káàkiri.
Máa fẹ́ kó tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ gidi gan pẹ̀lú ọ̀rọ̀ tó ṣẹ̀ṣẹ̀ sọ sí.
Sórí ẹ burú ni.
Orí mi ò burú sà.
Ṣé o sinwin ni?
Mi ò sinwin sà.
Ta ló ṣí gate fún ẹ?
Èmi fúnra mi sà.
Ó yá, jáde.
Mi ì lè jáde sà.
Ẹ yàgò.
Ẹ yàgò.
Ẹ bìlà.
Ẹ bìlà.
Èmi mo Bọ́lá pé onílẹ̀kẹ̀ ló ń fọhùn.
Lọ́rùn bẹ̀yẹ ẹjọ́ ẹ má yìnbọn fún mi, ẹjọ́ ẹ má yìnbọn fún mi.
Ìgbà mi dọ̀wọ́ rẹ, Ọlọ́run ọba. Àsìkò mi dọ̀wọ́ rẹ o, ọba ọlọ́lá. Ìgbà mi dọ̀wọ́ rẹ, Ọlọ́run ọba. Àsìkò mi dọ̀wọ́ rẹ o, ọba ọlọ́lá. Dá mi lọ́lá, fún mi lówó, olówó láyé mọ́ láyé. Dá mi lọ́lá, fún mi lówó, olówó láyé mọ́ kí n rí tèmi ṣe. Bí mo wájú òkìrí rẹ o, bí mo wẹ̀yìn mi wò, bí mo wọ̀ tún wò sí kiri rẹ gbà ó. Nítorí nílé lóko lájò, bí mo ti ń lọ, bí mo ti ń bọ̀. Mo ní tọ́tún tó sílẹ̀ lè fi kórè wálé. Nítorí